It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Bada, are you supporting her?
Mi ò support ẹ o.
Bada, ṣé o support Tómi ni?
Mo ń sọ reality.
That nuisance.
Ọmọ tó kàn rí lórí títì, ó gbègbà tí wọ́n ṣàánú ẹ̀, kí ló dé tó mú àánú ẹ̀ lórí bẹ́ẹ̀dì?
Yèyé, ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé mi ò tètè lọ síbẹ̀ yẹn, wọ́n ti ṣetán láti pa ìyá mi.
Ṣọ́bílì pé àwọn ọlọ́pàá yẹn wọ́n end up láti mú àwọn méjì tó kù.
Ìkòkò abetí ìlú kára bí ajere kò ní bẹ lọ́wọ́ mi yìí, ó ti parí iṣẹ́ síbẹ̀.
Kí ló dé tọmọdọ̀ tí ń sara? Torí ẹni tèmi believe pé tó bá fẹ́ ṣiṣẹ́ ọmọdọ̀, wọ́n gbọ́dọ̀ slim and straight, wọ́n máa dàbí ọ̀pá.
Yìí sì wá sanra ju bó ṣe yẹ lọ náà, ẹ wò mo lè dára gbé.
Irọ́ irọ́, ẹ sì ló lè pick, ẹ má wulẹ̀ jump.
Bó ṣe wun èmi ni mo ṣe lè ṣe ìjọba mi.
Mo fẹ́ kọ́ ya wèrè lẹ́kọ̀ọ́ kọ́ wá gbajúmọ̀ ní Bódìjà ńbàdàn.
Pẹ̀lẹ́ o, awo rédèrèdè. Kí ló dé tí wọ́n ń fi awo tiẹ̀ ṣe búburú? Ṣé bí Ọ̀rúnmìlà ṣe kọ́ ọ nìyẹn ni?
Ẹlòmíín wà tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ kékeré ni wọ́n máa ṣẹ̀ báyìí, ẹlẹ́dẹ̀ẹ́ á dẹ̀ máa jà.
Tó bá wọ ṣọ́ọ̀bù èmi àti wúrà ọ̀làǹsẹ̀, ọjà tó ti Lùkú déètì bọ́ọ̀rọ̀ àwọn àgbẹ̀ padà, wọn ló ti bàjẹ́, wọn lákòókò ẹ̀ ti kọjá.
Mo fẹ́ kẹ́ bá mi da jókòó sílé kóun náà má jọjà yẹn mọ́, kí gbogbo ọjà pàápàá kó parun.
Jẹ́ kí n sọ kankan fún ẹ, kó tó yẹ kójú ẹ rí gangan lórí mi.
Mo ní ìdèyàn tó jálágbára lu yìí, ipò ló máa lè connect mi, ó lẹ́yìn gbà wẹ́rẹ́.
Nǹkan tó kọjú sẹ́nìkan ó kọ̀yìn sí ẹ̀bí ibòmíì, èyí tó kọ ẹ̀yìn síbòmíì ó tún kọjú síbòmíì. Bó la ṣe fẹ́ ṣe lé báyìí ní ìsìtòrí Ọlọ́run?
A ní ìsìn ìgbowó àbí ṣé ń tọ́jú báyìí lọ ni wọ́n jìyà láfowó dáná o.
Èmi àti ẹ̀ tó sáwó.
Lónìí sì ni kò ní dọ̀la, mo fẹ́ bá wọn débi ọmọ ọlọ́jà ìdìbò mẹ́kù. Kíyè rẹ kọ́ra.
Àti ẹ̀sọ́ nínú wọn tí ó bá jẹ́ bó ṣe jẹ́, màá wojú wọn, màá gbéná wojú wọn jù.
Ṣé ìta bíbá ló ti lè máa dánù àbí? Ó fẹ́ wojú mi yẹ, ó yẹ wọ́n wojú mi.
Àǹtí Bílíkì ya wèrè, kò gbọ́ nǹkan kan, kò mọ́kùnrin kò mọ́bìnrin, wọ́n tiẹ̀ ní kò fẹ́ rọkùnrin sí ojú rárá, tó bá ti di bí ọkùnrin obìnrin ìyá díẹ̀ ni, àmọ́kùnrin àná bí kò kú ni.
Ẹ rà mà, ẹ káàbọ̀ mà.
Kí ló ń ṣẹlẹ̀ bí ìbẹ̀ta làwọn ilé ìpínlẹ̀ tiwa?
Fatima la bẹ̀rẹ̀.
Èmi ni wọ́n béèrè ma.
Ṣé o ti fọwọ́ kàn àbúrò mi rí?
Báwo ma?
Mo rò pórí ẹ̀ dàrú. Mo ń fi ìbéèrè dáhùn béèrè fún mi.
Rárá o.
No ma, ó sọ pé ó wà against family rules àwọn pé you have to remain a virgin till your wedding night.
So tó bá yẹ pé kò sọ yẹn fún mi, àti pa bí ìgbà ìjẹ, o ti bá obìnrin ní àjọṣepọ̀ rẹ̀. Tó bá parọ́.
Ìgbà ìmọ̀ ni.
Ìgbà ìmọ̀. Kí ni body count ẹ?
Nine.
Nine! Obìnrin mẹ́sàn-án ló ti dá mìíràn lù. O lè fẹ́ fẹ́ àbúrò mi tó jẹ́ virgin.
Ọ̀rọ̀ kan tí ń wà nínú mi tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni nǹkan náà, dájú?
Ṣé my dear?
Ṣẹ̀rí ní military, nǹkan méjì òun ló matter sí wa: intelligence àti rank. Ṣẹ̀rí tí intelligence yín tó bá low sí tèmi, mo máa treat yín bí subordinate. Handle your platoon and I'll handle mine. My nuclear family is my platoon. Aunty Àjọkẹ́, you are dismissed. I would be like.
Àǹtí Bílíkì, ṣé kò sí?
Ṣo fẹ́ máa kà mí lọ́rùn? Anytime tí mo bá ti pẹ̀ tó bá ti gbọ́ mi tí mo ti forúkọ ẹ̀, wọ́n máa ṣe má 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 ọ̀kẹ́.
Ọ̀rọ̀ òdùn lẹ́nu mi o. Ṣé wọn pé èmi àtàǹtí Bílíkì a kì í kó lára rárá, oníkálukú máa ń ṣe tiẹ̀ lọ́tọ̀ ni.
Wọ́yà!
Ta ni ẹ?
Àǹtí Bílíkì ti dé.
Nǹkan tí ń ṣayé mi o, Ọlọ́run ṣàánú mi ló kù báyìí. Àǹtí mi ti kọ́ mi láyà jẹ.
Àtàrí àjànàkú alákọ̀ọ́kọ́, kí lorúkọ ẹ̀?
Okonta.
Okó kí ló pè?
Okonta.
Kódà kò sí wàhálà. Ìnàkí kejì ńkọ́?
Okotete.
Okó kíyè?
Okotete, Okotete.
Ṣé bọ̀rọ̀ ni wọ́n ni? Èèyàn ni wọ́n.
Actually, àwọn ọ̀rẹ́ mi mẹ́tẹ̀ẹ̀ta yìí Delta ni wọ́n. Delta ni mo ti lọ school. That's why I think most of àwọn ọ̀rẹ́ mi Delta ni wọ́n. So orúkọ wọn ó ní good meaning. Wọ́n ṣe orúkọ Yorùbá.
Lọ́jọ́ kó ń ta òkó tètè. Ah, kò sí wàhálà. Oríṣiríṣi làwọn máa rí nílé ayé. Kódà búfálò kẹta wọn kọ́. Oko kí ló ń jẹ́?
No, Òbóyè lòun. Wọ́n ṣọkọ.
Èmi yàtọ̀, Òbóyè lèmi.
Ìdá. Bó kọ́lé, bó ralẹ̀ fún, bó dà pọ̀ mọ́mọ́ tọ́ aṣíwòwà rẹ̀ torí ìwà rẹ̀ ṣáni. Ìdá ìdá o. Ìdá ìdá yóò máa jẹ́. Ọ̀rọ̀ mi dorí ó dorí. Ọmọdé méjì tó ń ṣeré ń gbére ń gbére lọ́jọ́ òun. Wọ́n ṣeré ń gbére ń gbére lọ́jọ́ òun. Wọ́n pàdé àgbààgbà méjì lóríta. Ṣé ẹ rí àwọn àgbààgbà? Wọ́n fún wọn láṣọ ò kànró. Ọjọ́ òde ń bọ̀ lọ́nà. Ìdá máṣọ ògbòde lọ. Ó ta ṣòfò wẹ́rà kàrà tẹ̀kọ́. Ó jẹ́ ọjọ́ òdèdè ìdá nìkan wá dá dúró. Ó dá yàtọ̀. Ìdá lọ rúkọ rẹ̀ àwùwà rẹ̀ ṣe rí pé. Ìdá nìdá yóò máa jẹ́. Fún lówe lówe lọ̀rọ̀ mi. Ìdá nìdá yóò máa jẹ́. Ẹja ìwà rẹ̀, ẹja níwà rẹ̀, ìwà ni yóò kó wa kó bóyá lọ́la o. Ẹ jẹ́ àwòrán rẹ̀ ni yóò kó wa kó ọ̀la ń bọ̀, ẹ rọra ṣe jẹ́jẹ́ ló gbà rẹ̀ o. Ipò tá a bá wà ká máa rántí pé Ọlọ́run ló fẹ́ o. Ohun tá a bá dẹ̀ ń ṣe ò ká máa fi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ló ní. Ìwà ni yóò jà fún wa bó pẹ́ bóyá. Ìwà ni yóò kù wá kù ní ọ̀la. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ìwà ni yóò kù wá kù bẹ́ẹ̀ o. Ìwà ni yóò kù wá kù. Ẹ jẹ́.
Àdìsá.
Yes sir. Olúwa mi o. Olúwa mi o.
Ṣáàṣì géètì, ṣó ti gbọ́?
À ń fún yín lóúnjẹ mọ́ wo bẹ̀. À ń sọ̀rọ̀ mọ́ wo bẹ̀. Bàbá ẹ̀ ń jáde kọ́.
Irọ́, ó jáde kẹ̀, mo ń lọ bathroom ni, mo fẹ́ lọ wẹ̀. Ó rí mi ni. Lọ ṣí géètì jáde.
Ẹ rà sá.
Hello, Yẹ́misí. Ok, ẹ ti set fún meeting yẹn. Ẹ ṣáà máa make gbogbo arrangement tó bá possible kí tó dé. Mi àti manager máa débẹ̀ in the next 30 minutes, we'll be there. No, ah, irọ́, máa dé kẹ́ tó bẹ̀rẹ̀ meeting, ẹ ṣe máa bẹ̀rẹ̀ meeting lẹ́yìn mi. But ìwọ ṣáà máa ṣe gbogbo arrangement kémi tó dé, that's what I said. Now, later. Yà lọ.
Okay, sir. All right.
Yá ó yá, come on.
Léyà ẹ̀ lọ, léyà ẹ̀ lọ, dábí lóhùn, ẹ fọ́gọ̀ lórí ẹ, pàgọ́ lórí ẹ, ẹ sọ́mọ́lẹ̀ kẹta ẹ̀, tó bá ṣe wèrè ẹ pálá kẹ dá ẹ̀. Àbúrò làwọn ará bí.
Kí ló ṣe ń kú? Kí ló ṣe? Kí ló ṣe? O fẹ́ orí mọ́tò gbàyàn, o tún wá fẹ́ nà ní igi.
Ẹ ó jí mi láṣọ, ó ká aṣọ mi.
So aṣọ ló wà important ni àbí láìpẹ́?
Tó bá fẹ́ kó kókó o.
Bàbá, aṣọ wà important o.
Gbé sínú mọ́tò jàre.
Oya, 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 oya. Sorry, sorry, sorry.
Ẹ wá jẹ́ kí mi pa eléyìí.
Kí ló ṣe náà?
Ah, okay. Wọlé, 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 wọlé.
Can you imagine?
Wọ́n mú humanity, they don't have sense.
Kí ló? Ẹ má gbọ́, ẹ máa ní sùúrù o. Ní sọ wípé ní sùúrù ẹ fẹ́ ṣá. Ẹ wọ́n ní jungle justice.
Ẹyẹ jí mi láṣọ, ó wá sọ pé kó máa fún ẹ lówó, kò dẹ̀ ní já fún ẹ fún béèrè tó béèrè.
Fún ìyá ẹ.
Tó o máa ń daṣọ tèmi mọ́, ẹ já fún ẹ. Olórí burúkú, kò dẹ̀ ní já fún ẹ. Olóṣì, idiot.
Olóbùkú. Wọ́n máa ti kó aṣọ ẹ lọ.
Kọ́ máa kó lọ kí máa wo.
Olófò.
Nǹkan tí màá ṣe fún.
Ìyá ẹ.
Ọmọdé méjì tó ń ṣeré ń
Báwo ni nọ́ọ̀sì tí? Patient tó wà ní ward B yẹn ńkọ́? Báwo lára ẹ̀? Ṣé ẹ̀ ń wo BP ẹ̀ dáadáa? Ok. Tẹ́ bá ti rí pé ó ti dé after bí i 10-15 minutes, ẹ tún lọ wo drip tẹ́ ń fún lọ́wọ́ yẹn. Ẹ make sure pé lọ wo. All right. Ẹ rà sá.
Ah, yes.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Doctor, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun, wàhálà wa.
Ẹ ṣeun sá.
Ẹ bóyá tí mo gbé wá bí lánàá yẹn, ẹ jọ̀ọ́, báwo ni ara ẹ̀ ń sìn?
Oh, well, he's doing fine.
Oh,
I think he's better now because bàtà ṣe ward round láàárọ̀ yìí, a tún lọ wò ó.
yeah.
And I realized pé cut díẹ̀ náà ló kàn ní lọ́wọ́. So a ti take care. A kàn ń wò ó pé tó bá máa fi di bóyá bíi ìrọ̀lẹ́ yìí ni, à discharge ẹ̀ kó lè máa lọ.
Doctor, ẹ ṣe má jẹ́ ká kánjú discharge ẹ. Tó bá jẹ́ kẹ́ fi observe ẹ ni, give him more time to rest, kẹ́ ráàyè observe ẹ dáadáa. Even bó jẹ́ throughout ọ̀la, ibi ló máa wà. It's okay. Bí ilẹ̀, èmi ni màá san. Because irú èèyàn bẹ́ẹ̀ yẹn àkànlé àmọ́ ilé àwọn náà ẹ̀. So any hours tí o bá lò ń gbà, I'm gonna be responsible for the payment.
Okay.
Thank you, whatever.
Well, màá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ṣé gan ni sir. Thank you very much, sir. Because àwa ti wò ó pé bá ṣe tá bá ti observe ẹ̀ díẹ̀, tó bá ti di ìrọ̀lẹ́ between 4, 5, ká discharge ẹ̀ kó máa lọ. So.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé tí nǹkan bá ṣe ẹni tó fi mọ́tò gbá náà máa pariwo.
Bẹ́ẹ̀ dẹ̀ ni.
Olú ẹ̀ ló dẹ̀ lórúkọ ìta, àdẹ̀fẹ́ kórúkọ bàjẹ́.
Bẹ́ẹ̀.
So gbogbo ohun tó bá máa ná wa, ẹ jẹ́ ká ṣe kára ẹ fi yá kó tó kúrò níbí rárá. Thank you very much.
Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a lè filẹ̀ sí gbídọ̀tún là ń gbà tó ti jẹ́ pé ẹ̀yin lè máa take care bills, you know.
Yes, ma'am. I don't mind. Me ò mind. Me ò mind, doctor.
Ẹni ńlá ló ń ṣe ń lẹ̀ ṣe gan ni sir.
Àbí thank you.
Thank you very much, sir.
Yeah.
On your way going, nísìnyí ẹ pick bills yín ní reception bẹ́ẹ̀.
Okay. Okay.
Wọ́n attend sí, so ẹ lè sanwó lórí counter bẹ́ẹ̀.
Okay.
Alright sir, ẹ ṣé gan ni sir.
Ọ̀dọ̀ wọn ni màá ti mọ iye tó jẹ́.
Bẹ́ẹ̀ ni ìbẹ̀lẹ̀ máa sanwó sí.
No problem.
Ẹ ṣé gan ni sir.
Ó lè jẹ́ transfer náà ni màá ṣe, but it's okay.
Kò sí ìta kì í gba gbogbo ẹ̀ náà ni. Bí wọ́n ṣàti dọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n á yanjú gbogbo ẹ̀, wọ́n á dẹ̀ fún yín ní receipt yín.
Okay.
So ẹ ṣé gan ni sir.
Okay, thank you. Thank you very much. Ẹ ṣé.
Thank you, sir.
Ẹ kú tọ́jú wa.
Yes, sir.
Doctor, ẹ kúṣẹ́.
Ah, Mr. Peter, have your seat.
Yeah, thank you.
Báwo dẹ̀ wá lára yín báyìí?
Mo ti wà okay, ara mi ti balẹ̀.
Gbogbo ara ríro yẹn ń kọ́, ṣàròrò yín mọ́?
Ah, látìgbà tí nurse pupa yẹn ti fún mi ní abẹ́rẹ́ tó fún mi.
Okay.
In fact, ẹ máa rò pé abẹ́rẹ́ yẹn ló fara ríro síbẹ̀ ni. Ara ò ro mí mọ́ rárá. In fact, mo ti wà okay and good báyìí.
Àmọ́ Mr. Peter, kí ló sún yín débi nǹkan tẹ́ ṣe yẹn, tẹ́ fi fẹ́ ṣe àkóbá fún ṣe?
Doctor, ọ̀pọ̀lọ́ ní tí a bá débi ìrù ká fọ́. Ọ̀rọ̀ tó lọ fà, story tó gùn ni. Ẹ jẹ́ ká gbàgbé nípa yẹn. Ṣé rí, doctor?
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìtọ́jú tẹ́ fún mi. At the same time, mo tún dúpẹ́ lọ́wọ́ chief because tó bá jẹ́ pé ẹlòmíì ni bí wọ́n ṣe gbé mi wá síbí yẹn, á kàn gbé mi wá, á dé abandon mi kalẹ̀ síbí látọjọ́ yìí. But as for chief, látọjọ́ tó ti gbé mi wá síbí, bí wọ́n ṣe ń take care mi ni wọ́n tún ń wá, wọ́n dẹ̀ ń check on me. Èèyàn dáadáa ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Ṣe rí chief tẹ̀ ń wò yẹn, èmi ni family doctor wọn. Ọjọ́ ti pẹ́ díẹ̀ tí mo ti mọ̀ wọn, èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. Ẹ̀yin ni kẹ́ lọ máa dúpẹ́ lọ́wọ́ orí pé orí gbálà orí kò yín tẹ́ fi pàdé wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìtàn sọ ìkọlà bá máa sọ.
So ṣé pé bí chief ṣe rìn pàdé mi, àánú ni mo rí gbà?
Lẹ́ẹ̀kan sí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, àánú lẹ rí gbà o. Chief ti clear gbogbo bills yín, so ẹ ní nǹkan kan láti settle mọ́. So a máa discharge yín láìpẹ́, ẹ lè máa lọ.
Irú èèyàn báyìí ó máa sàn wọ́n o, wọ́n ṣe é o, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o. Ah, ah, but doctor, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Tó bá wà ní káwọ́ mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ṣe bí màá ṣe rí chief because mo need láti dúpẹ́ lọ́wọ́ wọn gan. Irú èèyàn bẹ́ẹ̀ lèèyàn gbọ́dọ̀ súnmọ́ kí èèyàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ jọ̀ọ́.
Ìyẹn kọjá agbára mi.
Ah, doctor, ṣe bí ẹ sọ fún mi sí pé ẹ̀yin ni family doctor wọn.
Ẹ̀yin tí n bá jẹ́ family doctor wọn náà, kò wá mí pé ó jẹ́ ẹni tẹ̀kàn lè rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ dẹ̀ ti ń bá wọn ṣiṣẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lè, ẹ lè bá mi ṣe. Ẹ jọ̀ọ́.
Ó kọjá agbára mi o. Àmọ́.
Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ẹnu mọ́ ń paṣọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ lọ́mọ
Kúdí, ó mà lọ́wọ́ kan tí mo fẹ́ bi ẹ́, ó ti pẹ́ tí mo ti fẹ́ bi ẹ́.
Ó fẹ́ bi mí lọ́rọ̀.
elétí.
Ṣé wọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ tó fi mọ́ béèrè ọ̀rọ̀ wa yìí?
Ẹ nà.
Tó bá jẹ́ pọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ló fẹ́ bi mí, mò ń gbọ́.
Ẹ ok, ẹ n tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ bi ẹ́, lẹ́yìn èmi àti ẹ àti Tolú dírẹ́fà chief tó ń wa chief pẹ̀lú àbúrò chief tó mọ wálẹ̀ kọ̀ọ̀kan yẹn, òun la mọ̀ ọmọ chief náà, kò sẹ́lómi ìta mọ̀mọ́ wọn.
Torí Ọlọ́run. Jọ àwọn ọmọọṣẹ́ wọn kọ́, táwọn èèyàn ṣe yàn, àbí ọ̀rẹ́ wọn Chief Akínpẹ̀lú tó máa wà nílé wa, wọn ò ṣe yàn.
Èyí nǹkan ni mò ń sọ, àní ìyàwó àtàwọn ọmọ wọn, àwọn tí mò ń sọ nù.
Ah, òótọ́ ni o, ó dàbí orí ẹ fẹ́ pé lónìí díẹ̀ ní tòótọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó dà pé Chief ti ní ìyàwó kan tẹ́lẹ̀, àmọ́ wọ́n ṣaláìsí. Bóyá ọmọ yẹn wá kú ni o, àbí kò kú, eyín lèmi ò mọ̀. Mo ṣáà mọ̀ pé Chief ti níyàwó kan tẹ́lẹ̀, wọ́n sì ti bímọ rí.
Ah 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 ẹ̀hẹ́n, ara ń fún mi náà, ara ń fún mi. Mo máa ń gbọ́ àwọn ohun kan lóru, mo máa ń gbọ́ ohùn ìyá àtọmọ tó máa ń sunkún.
Ìyá àtọmọ tó máa ń sunkún.
Bẹ́ẹ̀ni,
Kí wá nìyẹn kọ́ wa?
wo wo, jẹ́ kí n sọ fún ẹ, òkú èkì ń farapamọ́ fẹ́ni tó máa sin. Chief, wọ́n lo ìyàwó àtàwọn ọmọ wọn fi ṣògùn owó ni.
Ibi tó sọ́dẹ̀ ń da, mọ́ sọ jù báyìí lọ o, tó gbogbo nǹkan tó bá sọ látòkè délẹ̀ pátá ní sọ fún Chief tó bá dé.
Kúdí, Kúdí, ṣé ẹnu mi ló ti jọ?
Ẹjẹ́ àníwá rẹ̀, ìwà ni yóò kó wa kó bóyá lọ́la o.
Kúdí, Kúdí, dúró náà.
Ẹ jẹ́ àwòrán rẹ̀ ni yóò kó wa kó, ọ̀la ń bọ̀, ẹ rọra ṣe jẹ́jẹ́ ló gbà rẹ̀ o. Ipò tá a bá ká máa rántí pé Ọlọ́run ló fẹ́ o.
Yéésì yé ni. Yèsí ló mí kọlẹ̀kùn.
Bá dẹ̀ ń ṣe ò ká máa fi
Ẹni sùúrù yéésì yé ni.
Ẹ káàsán o, èmi ni o.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ni.
Ẹ èmi ni.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú fàájì rí ara rí o. Èmi ni. Hàn yìí kí n máa ṣílẹ̀kùn kó èmi ní níwèé.
Bẹ́ẹ̀ni sà.
Ká ẹ bá ti ṣe tán, èmi ní bẹ́ẹ̀ni sẹ́ẹ̀dì ọ̀rọ̀ òkèdè mẹ́rin.
Ok, ẹ má bínú, Peter lórúkọ mi, Peter. Peter.
Peter lórúkọ rí.
Ẹ Peter lórúkọ mi.
Ṣé pẹ̀lú lórúkọ lẹ́yìn bí sọ pé èmi ni? Ẹ̀mí kàn bí ara rí pẹ̀lú Jésù. Ẹ ṣọ́ra rí o, Ọlọ́run ló jẹ́ mi ní o. So Peter lórúkọ rí, ẹ lórúkọ Ọlọ́run ẹ̀yà mi bọ́lọ́run kọ́ bìtì. Ọlọ́run ló jẹ́ mi ni.
Ẹ má bínú, ẹ má
Ẹ ọlẹ́sìwé jáde. A ṣe ìkùnbélé ẹ ò lé ò lé kíákíá.
bínú, ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin Peter lórúkọ rí.
Ẹ káàsán. Bẹ́ẹ̀ ni, Peter lórúkọ mi sà.
Ẹ yìí sí ilẹ̀ béèrè níbẹ̀.
Ah, chief ni mo béèrè.
Chief lè fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, chief ni mo fẹ́ rí.
Kí ló dé? Ṣé ẹ ní appointment pẹ̀lú rẹ ni àbí ẹ̀yin lẹ fúnra ní appointment?
Ah, in fact, chief náà ní kí n wálé ní èmi àti wọ́n jọ ní accident ní last time yẹn.
So wọ́n á ní kí n wálé ni.
Kí accident kó ṣẹlẹ̀ sí ní? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, mo mí bọ̀.
Ẹ ṣé.
Ẹ̀yin àti wọn ní.
Ẹ̀yin lájọ ní accident.
Ẹ ló sà, ẹ wọ́n bí ní omi disturb ni ọ̀nìyàn kan lé bẹ́ẹ̀ níbẹ̀, ó yí orúkọ òun jẹ́ Peter. Ó yí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ sí ní ọjọ́ sí ni pé ẹjọ́ àìfọ́fù ni. Ọ̀dà mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, ẹ jẹ́ sà. Ẹ pẹ̀lẹ́, ọyìn à ń bọ̀, ọyìn àjàjọ sí yìí. Ẹ pẹ̀lẹ́, ẹ gbogbo rẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ wo, ó dáa kọ́ nìyẹn máa gbàdúrà sọ lọ́wọ́ bá o. Ọyìn rèé.
In fact, ìgbà tí mo kọ́kọ́ kanlẹ̀kùn tí ẹ kọ́kọ́ bí ẹ kọ́kọ́ ṣe sí mi yẹn, ó fẹ́ dùn mí díẹ̀, àmọ́ mo wò pé security tí ó mọṣẹ́ ní iṣẹ́ yín lẹ̀ ń ṣe.
Jẹ́ríkà, èmi iṣẹ́ security tèmi ẹ̀ ṣe yìí mo kọ̀. Bá mi ló ṣiṣẹ́ nígbè kan darúgbó kan kú. Ọ̀ya fẹ́ ṣe wíìlì rí hàn, ọ̀ya wíìlì gbé kò mí. Pẹ̀lú náà yá bí ẹjọ́ ìbí pé mo ṣe mí sọ kọ̀rọ̀ kó yìí tí n bá dàgbà kí n bá darúgbó náà, èmi náà wíìlì gbé kọ́ wọn mi ni.
Nǹkan tẹ̀ ń sọ fún mi ni pé dádì yín àti bàbá tó bí yín, àwọn náà kọ́kọ́ ṣiṣẹ́ mi.
Kèmí náà yà gbàṣẹ́.
Ok, ẹ̀yin náà wá fẹ́ wílẹ̀
Kí ọmọ mi bá sọ ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ lágbáyé rẹ̀.
Fẹ́yìn.
Sir.
Rántí ọ̀gbẹ́ni.
Bẹ́ẹ̀ ni, mo rántí wọn.
That's Mr. Peter for you. Mr. Peter.
Yes, sir. Yeah,
this is Fiyin. Òní manager gbogbo company wọn bí báyìí.
Ẹ rà sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ọjọ́.
Kò tọ́pẹ́.
And then mi mọ reason tí ẹ fi wá bí gangan.
Mo wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣé gan-an. Ẹ wo irú nǹkan tẹ́ ṣe fún mi, lójú èèyàn tó lè ṣe o. Tó wáyé pé lómii ni sport yẹn gangan lẹ́nu yẹn ti máa fi mí kalẹ̀, ló ti máa sá lọ. Ẹ̀yin gbé mi lọ sí hospital. Gbogbo owó treatment mi pátápátá, ẹ tún san gbogbo ẹ̀. In fact, ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ chief.
Mr. Peter. Mr. Peter, inú mi dùn pé ọmọ Yorùbá ni yín. Ẹ mọ̀ mí ní tó bá ṣèyàn lóore kéèyàn dúpẹ́, because ó ní pé tó bá ṣèyàn lóore téèyàn ò dúpẹ́, èèyàn bẹ́gi dínà tọjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí chief ṣe máa ń ṣe ń tiwọn nìyẹn. Chief, Mr. Peter ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín.
But one more thing, chief.
Yes.
Ó kù nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Ẹ ṣé ìrànlọ́wọ́ tí a máa lè ṣe ń bíbá ẹni àbí kó má lè jẹ́ pé apá wa ò ní ká?
Bẹ́ẹ̀ ni, apá yín lè ká. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí tí ẹ bá mind, bóyá ẹ lè wá nǹkan kan bí iṣẹ́ fún mi tí mo lè máa ṣe, because ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ọwọ́ tó dilẹ̀ òun lè tún máa rán níṣẹ́. Tó bá yẹ pé mo níṣẹ́ nígbà yẹn ni gbogbo nǹkan yẹn ò ní ṣẹlẹ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, mo ti wà frustrated lọ́jọ́ yẹn ni. Frustration ló jẹ́ kí n máa ṣe gbogbo nǹkan yẹn, ló jẹ́ kí ẹ ká mọ́ irú nǹkan yẹn. Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ life mi tí mo kàn ń rìn káàkiri ni.
Well, fi ọ̀rọ̀ ní Mr.
Sir.
Peter sọ sílẹ̀ yìí o.
Ọ̀rọ̀ náà sọ, nǹkan tó ń sọ dà, but sir, mi ò rò pé a ní any vacancy lẹ́ǹsìn, sir.
Ẹ lóòótọ́ ni kò fi bẹ́ẹ̀ sí vacancy kankan ní ibi iṣẹ́ wa ń bí báyìí. But fi ó ṣe jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká wá bí iṣẹ́ messenger fún wọn láàrin ọ́fíìsì kọ́kọ́ máa bá ṣe one or two things. Yes, because ojú ló rojú ṣàánú.
Messenger. No, ìyẹn náà dà, but ṣé máa lè ṣe ṣá? Because ṣe messenger.
Màá ṣe.
Ẹ wo iṣẹ́ ẹ̀gbin ni because tọmọdé tàgbà ló máa rán yín iṣẹ́ o.
Àbí?
Chief, gbogbo nǹkan tó bá ti ń fún èèyàn lóúnjẹ, ẹ̀gbin máa ń wà ńbẹ̀, ó máa ṣe é.
Pé àkìtàn tó bá kọ ẹ̀gbin kò ní kún.
Ẹni máa farayọ́lá, á farayẹ́gbìn, nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Máa ṣe é.
I like this man. Okay. Let's do something.
Well, I'll look into it and see what I can do.
Please.
But
Please.
Ẹ ṣé gan, chief. Ẹ ṣé gan.
It's okay.
No, don't worry.
Dìde.
Manager fi yẹn á ṣe nǹkan lórí ẹ̀.
Màá ṣe ìkọ̀kọ̀ lórí, but uncle, ìdọ̀bálẹ̀ ò ṣe wà because ó lọ jẹ́ pé ìdọ̀bálẹ̀ tẹ́ ẹ̀ ń tẹ́ ẹ bá rò pé òun ló máa jẹ́ kí ó tọ́ ni.
Ẹ lọ jókòó de ní reception. Àwa ní meeting kan tá à ń ṣe.
Okay, sir. Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé gan,
No problem.
So, you know what? Just help. Fi ṣeré, ẹ jẹ́ ká help my ojú ló ń rojú ṣàánú, please.
Sir, pẹ̀lú ibi tá a ti pàdé ẹ̀jọ́ yẹn.
It doesn't matter. Ó lè jẹ́ bíbá yìí. Níta bá ṣe fún bíbá yìí ló fi máa change tí ò ní hùwà rí yẹn mọ́.
Well, me, I'm just being skeptical.
No, you have all the right in this world to be skeptical, but ẹ jẹ́ ká ṣètò àfọlọ́run. Yeah.
Okay. All right, sir.
Please. All right. Meanwhile, àwọn papers.
Kúnlé. Kúnlé. Baby.
Babe. How you doing?
What happened now? Kí ló ṣẹlẹ̀? Tí mo fi wọlé òun mọ̀.
Babe, I was actually lost in thought. Lékè ló kọ́ dédé pé mi tó ní pé wọ́n ti gbé mọ́ sí lọ sí hospital.
Again? Orí bóyá sọ pé ara wọn ti yá ni or kí ló ṣẹlẹ̀ kankan sef?
Ara wọn ò yá o. As a matter of fact, the only option tí doctor fún wa nísìn òun ni pé ká fly wọn abroad because condition wọn kàn deteriorate sí ni, and I don't know. Ká ṣáà mọ́ lọ sí hospital, ká gbé wọn fly wọn abroad ni the only option. And torí pé àròwó san the last time, wọ́n lọ ṣe kúrò lọ́sípítà.
Babe, èló lowó òun gan tó lè sọ fún ọ̀gá ẹ̀ bó ṣe ní ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú àánú ni wọ́n.
Sórí chief ti gbìyànjú.
Okay.
Severally ni wọ́n ti fún wa lówó. And owó tá à ń sọ̀rọ̀ yìí kò ń ṣòwò kékeré. So kò ń ṣe nǹkan tí mo kàn lè sọ fún yàn kan pé kò lè dé fún mi.
Okay.
It's a lot of money, ₦15 million.
15 million.
Yes, it's a lot of money.
Ó pọ̀ lóòótọ́, but at least just take things easy. Hmm?
I'll be fine. I'll try.
Try, try, try.
Thank you, baby.
I know, right? But Kunle, don't worry. Màá try láti wá nǹkan tá a máa ṣe sí.
Okay. Thank you.
Smile.
Ẹja wo wá rí, ẹja níwà rè, ìwà ni yóò kó wa kó bóyá lọ́la.
Hey,
Yeah. What's up, Jare, babe?
how are you?
I'm fine, I'm fine.
Ṣé o bínú pé mo dá dúró?
I know it's fine, it's fine.
I'm so, so, so sorry.
It's fine, Jare. So báwo de wá ní kí ni honorable sọ?
Oh, lucky us. Honorable àwọn máa fún ẹ ní ₦1 million.
Oh, at least ìyẹn náà ṣe ń bẹ Ọlọ́run ṣe.
But a máa need láti wá lọ́la because it's very, very busy right now.
Ah, ọ̀la, ọ̀la. Okay, ìwọ nìkan ṣáà lè dá lọ.
Kúnlé now. Báwo lèmi nìkan ṣe máa dá lọ? Honorable need to see you. Ó máa need láti tẹ̀lé mi lọ kó ba lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ now.
Yeah, mo mọ̀ kí bóyá jẹ́ kó rí náà nìyẹn, but nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé ṣé wọn ké ọ̀la lọ́jọ́ ta máa ń gbowó lọ sí báǹkì ní ọ́fíìsì wa. Ó dẹ̀ mọ́ kí èmi náà ni máa ń gbowó yẹn lọ. So mo rò pé kó tó di pé bí mo gbowó lọ sí báǹkì, mo padà dé and everything, time máa lọ.
Ṣé dẹ̀ mọ̀ kò dẹ̀ káwa tá a fẹ́ gbó lọ honourable ká tó dá wọn dúró àbí ká jẹ́ kí everything máa work out well.
Oh babe, Ọlá.
Yes.
Ò ń gbówó lọ sí bank from your office?
Yes, no, of course.
Kúnlé, mo dẹ̀ ní idea kan.
Lórí ọ̀rọ̀ mọ̀mísí àbẹ̀wò ṣe máa wọlé.
Orí ọ̀rọ̀ mọ̀mísí náà ni.
Okay, ṣe ń gbọ́.
Mi ní fẹ́ kó bínú.
Ah no, now bá jẹ́ pé nǹkan tó yọ idea tó máa fi yọ ni. Ah, bring it on, tell me.
Let's go and discuss it.
Oh, in the car, abi? Is it that serious? Okay.
Ẹja ìwà rẹ̀, ẹja níwà rẹ̀, ìwà ni yóò kó wa kó.
Ká obìnrin o.
Bóyá lọ́la o. Ẹ jẹ́
Kúnlé. Mi ò ní fẹ́ kó bínú pẹ̀lú idea tí mo fẹ́ mú wá yìí.
No, bínú báwo? Mi ò lè bínú náà.
Ó ṣe jẹ́ ká plan ẹ̀, like maybe a robbery. Tó bá ń gbówó yẹn lọ sí bank, káwọn kọ́kọ́ wàá dá ẹ lọ́nà gbà lọ́wọ́ ẹ̀. A dẹ̀ máa fún wọn díẹ̀ nínú owó yẹn. So we have enough láti pay mom sí travel.
Babe.
Yes, baby.
Is this you? Ká jalè.
No.
I know. I'm not in for that. No, no. Just No.
No. Kunle. Kunle. You just have to understand. Kunle, you know you're a very trustworthy person. And you're a very straightforward person at work. Everybody loves you. Everybody likes you. So, wọn ò lè rò bóyá o fi parọ́ or anything.
Okay. See, even at that, I don't think I want to do it. I'm scared. What if tó bá mú wa ńkọ́? What if táṣírí bá tún kọ́? Just what if anything happens?
Do you believe in me?
Yes.
Don't worry. I'll make sure everything is plumb and kò ní sí issue. Just put everything to me. Mom's sick. Hello, Smart. Sórí iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín. I know you're a very trusted person, and then I don't want any fuck up. Yes, I want it very smooth. And then, did you trust your niggas, like your boys? Did you trust them too? So trust wọn dáadáa. Hey, Mumu now, Mumu. I'm calm, I'm calm. I know you can do it. Please, once again, I want a very smooth job. Thank you.
Mo sáré, mo sáré, mo sáré. Mo sáré, mo sáré, mo sáré. Láìpẹ́ bàbá mi tí ọjọ́ ni ọ̀rẹ́ mi wà kàn máa sáré. Bàbá mi ẹ̀nà ọba tí ń gbọ́ bùkátà ẹ̀.
Hello Smart. Mo ní kí n sáré sọ fún ẹni pé mo ti fẹ́ máa gbówó yẹn lọ sí báńkì báyìí. Yes, so kẹ́ wá pàdé mi níbi tá a jọ sọ yẹn.
Aṣáájú ogun lálọ́ ni.
1 hour bíi ti báwo?
Akẹ́yìn ogun.
This is 11:30, so ń sọ̀rọ̀ 12:30 nìyẹn náà. No, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí, Smart? Ó mọ pé ní time tí mo gbọ́dọ̀ sáré lọ sí báńkì tí máa padà sọ́fíìsì náà. 1 hour. 11:30 la wà yìí, please má jẹ́ kó exceed 12:30, please, torí Ọlọ́run, ẹ má mess things up o, ẹ má mess things up o.
Láìpẹ́ bàbá mi tí ọjọ́ ni.
Okay. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Máa pè á, máa sọ̀rọ̀ lórí fóònù àbí kó send text, please. Yeah. Time yẹn tàyè 12:30, 12:30 yẹn.
Ọba tí ń gbọ́ bùkátà ẹni, òun ní ká dẹ̀ pé ní ìrìn àjò wa. Mo sáré, mo sáré, mo sáré. Mo sáré, mo sáré, mo sáré. Láìpẹ́ bàbá mi tí ọjọ́ ni ọ̀rẹ́ mi wà kàn máa sáré. Bàbá mi ẹ̀nà ọba tí ń gbọ́ bùkátà ẹni, òun ní ká dẹ̀ pé ní ìrìn àjò wa.
Ayé pé gbà.
Ok, Messi.
Original.
Ok, Messi.
Number one.
Aṣáájú ogun lálọ́.
Mr. Kunle kọ́ ló jáde nísìnyí.
Ìyẹn náà ni ayé ọ̀gá ló ránṣẹ́.
Mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ok, Mercy. Má bínú, ẹ má bínú. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, kí ló dé tó fi jẹ́ pé Mr. Kunle nìkan ló máa ń gbé owó lọ sí báǹkì?
Mr. Kunle gbé owó lọ sí báǹkì. Ṣé bí mo ṣe sílẹ̀ nǹkan owó náà gbé lọ báǹkì?
Mo ti rí, má worry, mo ti rí pé wrong person ni mo ń bá sọ̀rọ̀. Ó wà ní gate ń bí òpin rẹ̀ ní gate man. O ò mọ̀ pé owó náà ń gbé lọ. Ó dẹ̀ ní security ni ẹ.
Kí n báyìí mo rí inú mo róde, èyí ṣe bí ipe kí
Má worry, mo wá fóònù mi.
Ó rí Mr. Kunle pé.
Fẹ́ make call. Ah, ní mo fi kọ́, ní mo fi fóònù sí. Ó wà lókè tí mo fi ń charge ẹ̀. Má worry.
Olórí burúkú oní àfi tí ẹ̀kọ́ bá lé wá. Èmi mọ̀ yìí ọmí gbó jáde. Security mọ̀ gbogbo lọ́dún kọ́mọ́dé. Kí ló kọ́ mi tẹ̀mí pẹ̀lú pé à ń gbó jáde? Ah, kí n bá sọ̀rọ̀ àfọwọ́ bọ̀. Ó jẹ́ ìrọ̀mí lọ sẹ́wọ̀n o. Ẹ̀yin Mr. Kunle gbó jáde. Èmi nìbá gbó jáde. Security kọ̀ tèmi náà. Kí ni tèmi? Mo mi rí ní mo mi rí ta. Ṣùgbọ́n ìjọ sọ̀kọ̀dọ̀ bá gbé ayé rẹ̀ hàn. Ìgbéla èso àṣẹlẹ̀.
Ń wèrè ń wèrè lọ́jọ́ òun wọ́n pàdé àgbààgbà méjì.
Àlàyé bẹ́ẹ̀ lọ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Èmi ò láì gbogbo ọwọ́ yìí o. Ọwọ́ kan lè wà fi ń fà mí kẹ̀. Àlàyé kí ló bọ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Àní kò sówó yín lọ́wọ́ mi sẹ́. Kò sówó yín lọ́wọ́ mi nà.
Ọlọ́run bàbá mi ṣe o, máa tẹ náà sí
Ẹ kí ló máa ṣe? Kí ló máa ṣe?
Àdúgbò lèmi wà.
Ẹ máa sí ìwìdè náà, kí ló ṣẹlẹ̀ gangan?
Ariwo ẹ ti ń pọ̀ jù, àbí wèrè ni ẹ ń.
Olóbùkún làlàyé kẹ̀, kí ló. Yé. Àlàyé kí ló.
Máa tẹ náà, máa tẹ náà, Máa tẹ náà Máa tẹ náà sìgá mọ́, máa gbà yá ẹ̀.
Àlàyé kí ló. Èwo ni wèrè báyìí?
Ó ti.
Ẹ kó sí kó wájú mọ́tò jáde.
Màá fún ẹ fọ́ wíṣkì mọ́tò. Màá fún ẹ fọ́ wíṣkì mọ́tò.
Owó wèrè tẹ́ ṣe, owó wèrè tẹ́ ṣe ìbáyìí náà.
Má dá wèrè yìí lò, sáré fún mi ní kí ẹ kí n fi torí ẹ̀ mọ́lẹ̀.
Wà á lọ gba mọ́tò àwọn fámìlì láti fi pààyàn mi ní mọ́tò tó ń pààyàn. Owó wèrè ẹ kó sì kó wájú mọ́tò.
Okay. Ìjàre má dà má bàa pariwo. Mi ò láìka ariwo tèmi. Jọ sáré bá mi wò rẹ̀. Ò ní ṣe orí burúkú, ayé ò ní bàjẹ́. Wọnú mọ́tò. Ọ̀rẹ́ mi, wọnú mọ́tò kó drive kó dẹ̀ smile. Smile. Ọ̀rẹ́ mi, longest time. Smile.
Iwájú, iwájú, oya. Smooth. Wọlé. Mo like smile gan. Oya, wọlé, olóbùkún wọlé. Oya, we are happy. People will make you happy.
Mr. Kunle.
Officer.
Ṣé ẹ ready láti jẹ́wọ́ nípa owó tí wọ́n gbé máa yín lọ́wọ́?
Officer, bó ṣe rí gan-an ni mo ṣe sọ yẹn. Mo ti kọ sí statement náà. Mi ò mọ kankan pa ẹ̀. Báǹkì ni mò ń gbówó lọ. Ọ̀nà ni mo wà táwọn boys yẹn ti double cross mi. Tí wọ́n dẹ̀ fi ìbọn tó fi gbowó lọ́wọ́ mi. I am stating the fact, mi ò parọ́.
Mr. Kunle, ṣé lẹ́mìí ara yín lò ṣá?
Bẹ́ẹ̀ni.
Ah, no, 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 no. O lẹ́mìí ẹ lò. Tó bá lẹ́mìí ẹ lò, wàá jẹ́wọ́.
Officer, kò sí jẹ́wọ́ kankan tí mo fẹ́ jẹ́. Mi ì ṣáà ní parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi. Bó ṣe rí ni mo ṣe sọ ọ́. Mi ò mọ kankan pa ẹ̀, mi ò parọ́.
O mọ kankan pa àbí?
Bẹ́ẹ̀ni, wọ́n gbà lọ́wọ́ mi ni.
Wọ́n gba owó lọ́wọ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Okay, wait. Hello, olóyè. Ẹ rà sà. Iwájú mi náà ló wà. Kò tí ì jẹ́wọ́, ó sì ń parọ́ náà ni. Safe, mo fi ń dá yín lójú. Ìgbà tí ìyà bá jẹ dáadáa, á jẹ́wọ́. Ẹ má worry, olóyè, ẹ má worry. Ẹni. Ọ̀dà sà, ọ̀dà sà, ọ̀dà sà. Ẹ take care sà. Ṣùgbọ́n tó lóye sọ, o ò lè gbọ́. Sífù jẹ́ kó yé mi pé ká gbẹ̀mí lọ́rùn ẹ̀
Tá bá gbẹ̀mí lọ́rùn ẹ̀ bọ́yọ̀ máa jẹ́wọ́.
Ọ́físà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò ṣàlè parọ́ mọ́ra mi. Bó ṣe rí ni mo ṣe sọ ọ́. Mi ò parọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mr. Kúnlé, ṣé orí ẹ̀ wọ́n bí mo ń bẹ ṣeré ni? Ọmọlúwàbí ni mo pè é, mo fi ní kó wà lẹ́yìn gàǹtà. Ó fẹ́ jẹ́wọ́, ó má jẹ́wọ́. Wà lọ báwọn ẹlẹgbẹ́ nínú sẹ́ẹ̀, orí ẹ̀ tí ò pé yẹn.
Mo kọ́kọ́ pa ẹ̀ ní ọ́fíìsà, ẹ jọ̀ọ́. Mi ò mọ nǹkan kan pa ẹ̀, ó tó ní mo sọ lérò wà láwọn onílẹ̀ ọlọ́wọ́ máa ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi ní.
Wow, confirm.
Orí àbí?
Ó wà bẹ́ẹ̀, ó pé síbẹ̀ pérépéré.
Ó pé síbẹ̀.
Ọlọ́run. Kémania.
Ọkùnrin ló ń ké sí o.
Kémania. Ó ṣe gan-an, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀. Ó ṣe, ó ṣe.
Wà. Kí ló máa ń ṣe? Èwo ni o ṣe gan, o ṣe gan, o ṣe. Má fi kíkí pa mí nà. O ṣe gan mi fi ń sanwó school fees ni. Mi bímọ o. Mi bímọ tó pọ̀ gan, mi dẹ̀ bí born by mistake náà síta. Oúnjẹ ló ń jẹ. Ó ti yẹ tó bá dọjọ́ mi wá tẹ sọ bóyá máa fún mi ní court tèmi. Ó ṣe kókó. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì. Tèmi ní tiẹ̀ ní tòótọ́. Bí gbogbo nǹkan bá ṣe ń lọ, má yẹ kí tiwa dì sí
Exactly, ó máa gbé wa débẹ̀ tó bá ń gbọ́ gbọ́ngbọ́n náà ó gbọ́ngbọ́.
I. Sọ sọ náà ń sọ sọ, ó ti yẹ ẹ́ sìn. Bó ṣe ń sọ ni kò ṣe máa gbọ́.
Kémania.
Ọkùnrin ló ń ké sí.
Ó yẹ kó o trust mi now. Ìwọ tó bá mi ṣe nǹkan yìí. Ah.
Ẹ ó ti yẹ, jẹ́ má lo báǹkì mi.
Okay.
Tó bá ti fẹ́ ṣòwò sí mi, béèrè wallet mi. Crypto ni mi ń lò ń sìn o. Kò tẹ̀ síbẹ̀, yín síbẹ̀, fi síbẹ̀, èmi máa rí.
Okay, no problem. Tó bá ti fún mi ní crypto wallet ẹ, má worry. Definitely máa ṣe sí ẹ.
O lè máa lọ sìn.
All right, bye guys.
Àgbà yìí. Máa rọra o.
No wahala. Kémania.
Ẹ bàbá ìyá wèrè gan o. Kúlẹ̀ yìí ti fẹ́ dìde bẹ́ẹ̀. Tó bá ti gbọ́ ẹ rọra ẹ ǹlẹ́ ẹ rọra ẹ ǹlẹ́ wọn lówó sọ nìyẹn.
Ẹ jẹ́ àwa ní yóò kó wa kó ọ̀la ń bọ̀, ẹ rọra ẹ ṣe jẹ́jẹ́ ló gbà rẹ̀ o.
Alpha.
Ipò tá a bá wà ká máa rántí pé Ọlọ́run ló fẹ́ o. Ohun tá a bá dẹ̀ ń ṣe ò ká máa fi lọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ní. Ìwà ni yóò jà fún wa bó pẹ́ bóyá.
Ọ̀lù ọ̀pọ̀ tó yè
Ìwà ni yóò kù wá kù ní ọ̀la. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o.
yẹn náà kò gbìyè kan káàkiri gbòòrò.
Okay, Mercy.
Original, original. Ah, Mr.
Okay, Mercy.
Peter, ọgbà kò yín ẹgbẹ́ gbogbo rẹ̀.
Ẹ wo, mo fẹ́ sáré wá nǹkan tí màá jẹ́ mẹ́rin, mò ń bọ̀. Tọ́wọ́ ọ̀gá bá ti béèrè mi, sọ pé mo sáré lọ ra nǹkan mẹ́rin, mò ń bọ̀.
Ẹ ní sùúrù, ọ̀gá Peter, ẹ̀yin ẹ̀mú wulẹ̀ sáré. Iṣẹ́ rí kẹ́ bá ti sáré ni òun ni pé bá ti sáré jáde yẹn ni ọ̀gá máa ń pè yín. Ẹ ní sùúrù dìgbà ẹ̀yìn àrìn. Kẹ́ bá ti ṣe tán kí àrìn. Ọ̀gá ni pè kẹfì adé. Bọ̀tẹ́ eré yẹn.
Ok, má worry. Jẹ́ n tètè rìn lọ síbẹ̀ yẹn. Tí n bá sì rìn lọ, before kọ́gà tó béèrè mi, màá ti dé.
Ẹ tún fẹ́ rìn lọ. Mo fi ọ̀rọ̀ kékeré tẹ́ ẹ mo fi tẹ́sì ní ó ẹ̀yẹ àárín lọ. Ẹ̀yẹ rìn lọ.
Ok, Mercy.
Orí ní jẹ rìn lọ.
Àmín, àmín, àmín.
Lórúkọ Ọlọ́run ẹni rìn lọ.
Àmín.
Ẹ̀ka ìbáyà rìn lọ èmi á ṣẹ̀hàn. Ayé mi ni ìgbà.
Ok, Mercy. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rìn lọ. Jẹ́ kí n tètè lọ. Tí n bá at least màá bá wọn náà rà bọ̀ náà. Kí n tètè lọ.
Ṣé ọ̀dọ̀ ìjálẹ̀ lọ́dún?
Ẹ ibẹ̀ Ok, Mercy.
Ẹ bóyá pẹ́, ẹ bóyá pẹ́,
Tó ga bá ti kọ̀ọ̀kan sọ pé mo kàn jáde sí i, mo ń bọ̀.
ẹ bóyá pẹ́ o. Ẹ ra kéde ni wọn ọlọ́dọ̀jà oyè yìí.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Ẹ màá rà bọ̀.
Ọ̀gá mi ta ó mọ̀ bó ṣe é mú mi. Ọ̀yẹ̀ burúkú ọmọ mi èèfò mi ṣeré. Omi, omi o, omi o, omi. Mi yà ni mo mẹ́, màá yá kúkú, òǹgbẹ.
Blessing.
Sir.
Ṣé nǹkan tó ṣe yẹn dáa?
Ọ̀gá, ẹ má bínú sir.
Kí n má bínú. Kí n má bínú. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí sìn? Òun sọ ń sọ pé kí n má bínú. Ó kàn jẹ́ kí n lọ gẹnu kalẹ̀ sí hòtẹ́ẹ̀lì lánàá ni. Tí mo dẹ̀ ti mix gbogbo ẹ̀ papọ̀, mo ti dá gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn pé ah, thinking that pé the next thing no match máa bẹ̀rẹ̀. Àfi bí mi ò ṣe rí ẹ, wọ́n á sọ pé kí n má bínú. Mo bínú o, mo bínú gidi gan ni. Ah, mo bínú o.
Ẹ má bínú sir. Èmi ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo máa fi délé lánàá, ó rẹ̀ mí gan. Ok, ẹ jẹ́ àṣẹ báyìí. Tó bá ti di alẹ́ ní tá bá ti ṣiṣẹ́ tán, màá wá bá yín.
Blessing, I won't take that. Ó yẹ kó mọ̀ pé mi ò ní gbà yẹn wọlé rárá. O tún fẹ́ fún mi ní scope bó ṣe fún mi ní scope tán. Tó bá tún wá dá lé ní, wàá tún wá sọ fún mi pé wàá tún sọ another story fún mi àbí?
No, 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 no. Màá wá bá yín.
Ìwọ
Mi. Màá wá bá yín.
Lọ́wọ́ bàtà ni máa tiẹ̀ wọrí yẹn ṣe pé ìwọ kan ó mọ̀ kó tó ṣẹlẹ̀ kàn tí ẹ̀ dìde náà. Àní kò dìde tí ẹ̀ kọ́kọ́ dìde náà.
Mo ṣe.
Ẹhẹ́n, so now you're talking, ìwọ dìde, ìwọ kọ̀kọ̀ yìí sí mi.
Ah, sir.
Àní kò kọ̀kọ̀ yìí.
Sir, ẹ̀ka yìí. Kí lè ní kí n kẹ̀yìn sí yín ojúlọ̀rọ̀ wa, ẹ jẹ́ ká jọ máa sọ báyìí.
Farabalẹ̀ náà. Èmi ò ń sọ̀rọ̀ kojú lọ, kò ṣàwọ̀rẹ̀ pé kò sẹ́nìkan tètè kọ̀yìn ká kàn ṣe nǹkan tá a máa ṣe ń bí pápápá fara.
Inú ọ́fíìsì la wà yìí.
Àní kò mẹ́yìn wá.
Ẹ má ṣe báyìí, inú ọ́fíìsì téèyàn bá wọlé tó bá rí wa tó bá.
Fara ìwọ kan rọra mẹ́yìn wá kàn ra casket yẹn ni. Tó bá rí kí ni?
Sir, ẹ má ṣe.
Kí n má ṣe kí ni?
Kò bẹ́ẹ̀ ṣe lè mú pé nǹkan tí mo fún mi fún nǹkan báyìí.
Ẹ̀hẹ́n, so
Yeah. Yeah. Yeah.
Báwo ni bọ̀bọ̀ ìṣá? Kí ni gbogbo ilé ṣé ó tàbí ó mọ nǹkan tó ṣẹlẹ̀? Mo ń bọ̀, jẹ́ kí n sáré.
Ah! Ìdára nǹkan tí mo sọ lílé ìwọ́n lọ́wọ́. Ọkùnrin burúkú yẹn wọlé sí kí ni gbogbo ilé ìgbà. Ah!
Ìmọ̀ bọ̀ ìkìtìkìtì wọ́n gbé yọ ìbọn ní mẹ́sì ọjọ́ ríra sí ọní bá sọ lórí mọ̀ yọrí ní sí èmi gbé mi lé o mo máa ríra yọ ògèdè gbé mi lé o mi máa ríra yọ ọní bí mo ṣe. Ọní bí máa yọ ìsàpọ́nlé ẹlẹ́hàn ọ̀gẹ̀gẹ̀ gbé mi rò ọ̀gá.
Ah, ok Mercy.
Ṣé èsì kí ló dé, kí ló ṣe ọ́?
Ah,
Mo ti mi fi style fọ ní lógó láti bẹ̀rẹ̀ bọ́ ṣe béèrè bọ̀ mo mi yóò pé rẹ̀ jọ gọlọtíọ gọlọtíọ ọtí yá débi tán ọtí yá mi ṣe bí yé ọmọ ṣe bí yé bí gbà mí ọmọ ibà Ọlọ́run sọ̀rọ̀ kí ló happen kọ́ yìí á discuss pẹ̀lú mi ìwọ dẹ̀ rí ọmọ yìí pé kí n bá ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ èyí máa ń jíjà kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, ok Mercy, nothing. Ó kàn jẹ́ pé ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni. Mo ní headache, orí ń fọ́ mi.
Orí mi fọ́ ló yá ní ibi ló yá mi yí ọrùn mi yí ọmọ yìí bọ́ ṣe fi ń yí ọrùn rẹ̀ gan ó tún máa jẹ́ kó rí fífọ́ rẹ̀ kí a pọ̀ sí ni yéé ṣe wọ́n ṣeré ni màá tẹ kọ bọ́ sí opposite mẹ́rẹ̀ kọ́ la bá ra kẹ́rẹ́ ni kò yá fi kọ́ bá mú pẹ̀lú alábùkún headache kìkẹ́ ọdún rẹ̀ sílẹ̀ wọ́n.
Ok Mercy, ok mo wà, kò sí nǹkan kan. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ok, ok.
Ọtí àwọn òkè bẹ́ẹ̀. Sọrí ń kí mo fẹ́ kó máa ṣeré ni mi kọ́ bá ti dọ́ọ̀lù ìfúnṣọ́ mi dọ́ọ̀lù rẹ̀ ìwọ ni jíńjà rí àríwé mi yà yé rí ọ nínú ipò wa kí n yá yí mi yí adá sí ọ bọ̀tí ń gbọ́ tí yéèsì ń kankan mẹ́ inú mi dùn rẹ́ni kò mi lẹ́kọ̀ọ́ sí.
Yeah. Kò sí nǹkan kan. Ẹ ṣé gan, ok Mercy.
Ọ̀gá kọ́ ọ̀ríjìnà òkèkè báyìí ọmọ bí máa yọ o òkè bẹ̀ sí ọ̀ríjìnà wà bí máa yọ o ọ̀rí bí máa yọ ló ṣàpọ́nlé ní sùúrù.
Ok Mercy. Ok Mercy. Ẹ ṣé gan. Hello manager. Yes sir, mo wà ń sàlẹ̀.
Ok, kí n wá sọ́fíìsì yín, mò ń bọ̀. Ok sir.
Mo gbà kọ́ rẹ̀.
Peter, kí ló rí lẹ́ẹ̀kan?
Ìgbà tí ẹ rán mi iṣẹ́ lẹ́ẹ̀kan pé kí n lọ ra pépà wá, tí mo ṣe wọlé mo bá ẹ̀yìn àti.
Shut up! Orí ò pé, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó fi ẹnu ọ̀ra òpònú ni ẹ́. So tó bá pé ẹlòmíì ló béèrè lọ́wọ́ ẹ̀sìn pé kí ló rí lẹ́ẹ̀kan, bó ṣe máa ka bòròbòròbòròbòròbòrò ni ẹ́. Sórí, mo fẹ́ wọ̀n ẹni. Ìjọ́kíjọ́, ìjọ́kíjọ́ ni mo pè é tí mo bá gbọ́ ní ẹnu anybody pé orí èmi àti ẹnìkan ní mood kan. Ah, Peter, just consider yourself finished. Ṣé o mọ̀ pé bó ṣe débí kò ṣẹ̀yìn mi? Tó bá dẹ̀ tún máa lọ náà, ó easy fún mi, nǹkan tó rọrùn fún mi láti ṣe ni, because kò ń ṣe nǹkan tó le rárá rárá àti rárá ni. Ah, can you imagine? Tí o bá ṣe pé orí ẹ̀ ò pé, tí o ò ní ọpọlọ, tí o ò ní làákàyè in the first place, ṣé tí wọ́n wá ẹ̀ nìyẹn? O ò ní ọpọlọ. Ọkùnrin ni mo pè é, èèyàn tó ní ọpọlọ ni mo pè, bí mo pé o ò ní ọpọlọ rárá. So mo kàn bí kàn ẹ kìíní kan kìíní kan. Bọ́bọ́, mo ń kìlọ̀ fún ẹ ní o, mo ń kìlọ̀ fún ẹ ní o. Mi ò gbúdọ̀ gbọ́ kíní ní ẹnu anybody o. Tí mo bá gbọ́ ní ẹnu anybody, you are fired.
Ọ̀gá, ẹ wò, mi ò mọ̀ pé yẹn lẹ ń sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mi ò rí anything, anything mi ò rí. Ẹ wò.
Better. Ah, ó tó bẹ́ẹ̀ra ẹ̀. Nǹkan tẹ́mi kan ṣàfẹ́ sọ fún ẹ nìyẹn. That's my warning. Mi ò gbúdọ̀ gbọ́ anything ní ẹnu anybody. Is that clear?
Yes, sir.
Anyways, owó pépà mi ńkọ́?
Yes, sir.
Fi sórí tébù kó jáde.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ní kó jáde kúrò ní ọ́fíìsì mi. Can you imagine? This idiot. Kíní kan kíní kan. Sọ́tọ́ ẹ pé lómi náà ló pè tó ń bèrè lọ́wọ́ ẹ pé báwo ni nǹkan ṣe ṣe, bóyá máa ka bòròbòròbòrò ni ẹ. Bọ́bọ́ yóò lọ́pọlọ o. Alákòóbá máa ní bọ̀bọ̀ ìkẹ́. Nǹkan tí mo rá ń yọ jẹ tí Ọlọ́run má jẹ́ ká rógun alákòóbá kẹ́. Tó bá ń ṣàdúrà lójú títí bí àpò èèyàn lọ tí oníbàárà ń gbàdúrà yẹn, ó yẹ kéèyàn sáré yọ owó lápò kéèyàn fi ṣètọrẹ àánú ni.
Adé kò síbẹ̀, o àròmàlà lọ́gànjọ́ ni ẹ tẹnu apẹ ló fẹ́ gbọ́. Nǹkan tèmi sọ fún ẹ club lánàá ni pé tí ọjà wa bá dé sí Àpápá ní port, ẹ̀hẹ́n, má jẹ́ ká rán àwọn ọmọ lọ́bẹ̀, jẹ́ ká lọ síbẹ̀ fúnra ara wa, ká fojú ara wa pé òkè o, àwọn nǹkan tá a call fún náà gbé fún wa. Tó bá wá di kíkó, we can now send the boys kọ́ lọ kó wa. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn, má sọ mí lẹ́nu. Ìwọ wá lè rán mánéjà tiẹ̀, kémi náà rán mánéjà tèmi, kan jọ lọ wò ó, ká dẹ̀ fún wọn list nǹkan tó máa expect lọ. Now that is how to do it. That's it. Oh, okay, jọ hold on fún mi, Adé kò sí rẹ̀. Gbé omi yẹn fún mi jẹ́. Just hold on there, mi ti parí ọ̀rọ̀ mi o. Ah, ṣe. Kí ni o prepare ní kitchen?
Gàrí wa, so mo tẹ ẹ̀bà.
Jọ mo ń bọ̀, mo ń bọ̀.
Mo dẹ̀ ṣe ẹ̀wà alágbàdo tí mo pẹ́ máa ń like yẹn.
Ẹ̀wà alágbàdo, that's very good. Sórí ẹ̀wà yẹn gangan gan ni kò serve. Then má gbàgbé juice mi.
Alright, sir.
Sórí ẹ̀wà tó ṣe yìí, máa fún ẹ dash lórí.
Alright, sir.
Ṣe. Ẹ̀hẹ́n, Adékùsíbẹ̀, bó ni mo sọ̀rọ̀ mi dé? Ẹ̀hẹ́n, mo ní pé mánéjà tiẹ̀ àti mánéjà tèmi, àwọn la máa rán lọ síbẹ̀. Àfún wọn irọ́, a máa fún wọn list gbogbo nǹkan tí à ń expect ní, so àwọn á cross check tó bá dùn, wọ́n á dẹ̀ máa kó bọ̀ nílé. Exactly. Wá jẹun.
Ìwà ni yóò jà fún wa bó pẹ́ bóyá.
Olè ẹ̀wà tó ti gbé déwájú mi.
Ìwà ni yóò kù wá kù.
Hello, Mr. Peter.
Ẹ jẹ́ ká
Alpha, ṣé ti rí kíní ẹ̀? Ah, ẹ tó rí bẹ́ẹ̀ náà. Ẹ mọ nǹkan, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Because wọ́n lè need yín lọ́fíìsì anytime. All right, ẹ ṣé.
Ẹ jẹ́ wùwà rẹ̀ lóko lóko má lóko ẹ.
Yeah.
Ẹ kò ṣe ń bí o.
Ah, ẹ ṣeun.
Èwo ni ò ń ṣe ń bí? Ò ń ṣe.
Mo ń ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́.
Èmi náà rí bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan.
Manager, please, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ.
Yẹ́misí, kí ló ń ṣe ẹ́ náà? Adé ń bẹ́ sọ láti jẹ́ òde ń lera. Ló mú ẹ fara balẹ̀ náà.
Manager, ah, mi like ẹ, má máa bá mi ṣe wá àwọn eré pa báyìí.
O like ni.
Ah, mi like ẹ, jọ̀ọ́, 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 stop ẹ. Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ń ṣe ẹ́? Fara dúró.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, mi like ẹ, jọ̀ọ́.
Kí ló
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, mo ní kí ẹ fi mí sílẹ̀, ṣé dandan ni?
kí ni kí oníkẹ́kẹ́ kí ló ṣẹlẹ̀? Tó bá dún, máa pa ẹ́ síbi tí ò ní sẹ́ni tó mọ̀ pé kò tó ṣe mí mo pa ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ, ẹ jọ̀ọ́.
Farabalẹ̀ bí súnmọ́ mi. So mi calm down, farabalẹ̀ now. Kò sẹ́ni kankan tó máa gbáriwo wá ń bí. Everybody pátá ló ti jáde. Mo pé wọn nìkan ló wà ń bí. Mo plan ẹ̀ ni. So kò sẹ́ni tó máa gbáriwo ẹ tí kankan bá ṣẹlẹ̀. So kó farabalẹ̀, kó jẹ́ ká ṣe nǹkan tó máa ṣe ń bí.
Ẹ mọ nǹkan, ẹ ṣáà mọ̀ pé ní ọ́fíìsì mi bíbá yìí, gbogbo nǹkan báyìí ò jẹ́ proper. Ẹ má worry, anyway, tí bá fẹ́ kí tẹ̀lé yín lọ, má tẹ̀lé lọ.
So èmi ò mọ̀ pé inú ọ́fíìsì la wà kí n tó wá bá ẹ ń bí. So ó ṣe kínní níbi tó ti ń ṣe ni. Ṣé o nílé ni? Ó nílé náà, kò síbi téèyàn ò ti lè ṣe. So that's why mo ṣe bí ní bí jọ́ta bá rí bí ní bí wọlé. So èní gangan ni mo fẹ́ ṣe, so kò fi ara ẹ̀ balẹ̀ ń sìn. Kí ló ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló rí?
Àǹtí MC, ẹ jẹ́ ká gbé àǹtí MC, àǹtí MC, ó ti hospital, jẹ́ ká gbé ó ti pààyàn. Àǹtí MC, wọ́n gbé wọn náà. Àǹtí MC.
Wá, kí ló fa gbogbo ariwo tó ń pa ń bẹ̀ yẹn náà? What is the noise for? Kí ló fa ariwo tí wọ́n pa?
Sir, Peter ni o. Peter ló lọ rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì o. Rape? Bẹ́ẹ̀ni sà, rape ni. Ó rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì, ó ti yẹn ló di wàhálà lódogún ní ọ́fíìsì sí o.
Ah, Yẹ́misí tó rape fúnra ẹ̀ wọ́n.
Ẹ wò bó ṣe rape ẹ̀tọ́ tó di wàhálà, òun fúnra ẹ̀ náà ló fọwọ́ rẹ̀ gbé lọ sí hospital nsìn.
Hospital wo ló gbé lọ?
Company hospital náà ló gbé lọ sà.
Let's go there. Let's go there. Come on, move.
Hello. Báwo ni ṣé wà? Wá sí tálẹ́jọ́ wà? Ṣé kò sí fóònù ẹ ní spíkà? Dandan kọ́ ni kò mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ mo kàn fẹ́ kí ẹ nílò ni. Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ láàárín àtiwá àti mánéjà? Tí bá gbọ́ lọ́wọ́ lẹ́nu ẹnikẹ́ni, ẹ lọ́kọ̀ ọ̀run polówó fún ẹni. Àbí mo kàn lọ gbọ́ tọ́kọ̀ ń sọ káàkiri, wọ́n máa sọ jígà lé yín, wọ́n máa tún ẹ kúrò láàbì. Àmọ́ tó bá mú ẹ ní dandan, jẹ́ kó máa yé wọn pé Peter òun ló fẹ́ fi tipátipá bẹ́ẹ̀ lájọṣepọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, mo kàn fẹ́ kó yẹ pé no cap, àwọn ò kí ń rojọ́ jù. Irinṣẹ́ dára dẹ̀ máa ń lò, kò kí ń mú epo, ẹ̀jẹ̀ èèyàn ló máa ń mú. Tó bá lẹ̀mí ara ẹ lò, kò ṣẹnu ẹ déédéé síbi torí àgbọ̀ pa. Ó gbọ́ mi àbó gbọ́ mi? Alábàá Musa.
Mo sáré, mo sáré, mo sáré. Mo sáré, mo sáré, mo sáré. Láìpẹ́ bàbá mi to your journey.
Oh, okay.
Ọ̀rẹ́ mi wà kàn máa sáré.
Ó sọ pé ó fẹ́ rí mi.
Bàbá mi ẹ̀nà.
Ṣé mi ò ní rí ẹni?
Kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Ọba tí ń bọ́ bùkátà ẹni.
Because I'm just wondering pé ah, kí ló ṣẹlẹ̀ tí Rántí máa sọ pé òun fẹ́ rí mi.
Òun ní ká dẹ̀ pè ní ìrìn àjò wa.
Okay.
Aṣáájú ogun ni.
Fẹ́ sọ fún ẹ pé
Aṣáájú ogun lálọ́ ni.
mo ti ṣetán láti ṣe nǹkan tó sọ. It's ready.
Akẹ́yìn ogun lábọ̀.
No, mi ò. Can you please come again?
What?
Ah, o ti gbọ́ nǹkan tí mo bá ẹ sọ. So nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé o ti gbà kí n máa fọ́ ẹ lẹ́nu. But ó sọ fún mi pé o nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀ nínú pé you don't have time for all these bad things that is. So àbálò ṣe wá jẹ́ all of the sudden tó kàn sọ fún mi pé òkè ó ti yá o, pé kí bàbá máa ṣètò bẹ́ẹ̀ o.
Sórí gbogbo ìgbà yẹn, mi ò mọ bó ṣe ń lọ ni. Sórí ń sìn, mo ti mọ bó ṣe ń lọ, ojú mi dẹ̀ ti là.
Bẹ́ẹ̀ni.
But wait, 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 Rántí, if I may ask, kí ni reason gan tó ṣe decide láti sọ pé now o ti ṣetán láti ṣe tèmi? Because I still don't get it, like.
Hey, Fíyìn.
Yes.
Tá a bá máa rí gbà díẹ̀ sínsìn, ó máa di aláṣẹ àti alákòóso iléeṣẹ́ Amogold Company. So ṣé mi wà níṣe tọba? Ṣé o dẹ̀ mọ̀ pé arọ́bàfin lọ́ba ń pa?
Bẹ́ẹ̀ni.
Ẹ má pa mí o, kábíyèsí.
Àbí o. Because o mọ̀ pé tó bá ti ṣe tèmi ń sìn, ìwọ náà ti di Ajírọ́bà nìyẹn.
Yes.
Because tó bá ṣe ń jí báyìí, wàá máa rí ọba lọ́tùn, wàá máa rọ́ba lósì. Man.
But wait o, Blessing kọ́?
Blessing. Lẹ́tọ̀ ń sọ̀rọ̀ Blessing ní mood tàwa. Ìgbà tí Blessing ti lọ, tẹ́nà tí Blessing ti lọ. Sórí, as soon as tí n bá ti di alákòóso iléeṣẹ́ tàwa ẹ̀, ọmọ ó ti di first lady nìyẹn o.
As in, mi ò mọ bí ìbàjẹ́ ṣe wà àwọn èèyàn lẹ́rù. Mi ò mọ báwọn èèyàn kàn ṣe ní ìgbéraga òṣì nǹkan tó ò lè ṣe, tó ò lè tó, tó ò tó tiẹ̀ ní kò ṣe pé wọn ò lè tó because kò tó.
Really?
Ará ilé ẹ̀. Ó ní tó bá ṣe ń fi ẹ jẹ alákòóso báyìí, òun máa resign, òun lọ ní òun ò dó ní company mọ́. Owó wo ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló ní?
Dúró, wèrè wo ló ń bínú orí tó fẹ́ fi fìlà dédìí? Ta ló ń bínú orí tó nípa àwọn fẹ́ fi fìlà dédìí tó sọ pé ẹ àwọn ń bínú èmi Fìyìn Fólúwa? Ṣọ́ ya wèrè ni?
Tell them. Ta ló tún fẹ́ ṣe? Bí ó ṣe Yẹ́misí.
Yẹ́misí. Ọ̀rọ̀ Yẹ́misí ni wọ́n náà wà ń sọ ló ń gbé bí nǹkan bàbàrà Yẹ́misí yẹn. Yẹ́misí yẹn. Kò tiẹ̀ ní láti resign.
Okay.
Tí mo bá ti di alákòóso iléeṣẹ́, immediately ni màá sack òun àti Peter. Ṣọ́ sọ pé àwọn ò pé ni.
Ah, èmi máa worry, máa clear table, máa clear desk ẹ̀, wọ́n máa worry. So báwo wà ní báyà, like I'm in the mood.
Oh, I'm in the mood, I'm in the mood. I just wanna rock your body. Ọ́fíìsì ládẹ̀ wá o, if not, àbá sọ pé ká sáré tẹ síìtì sẹ́yìn.
Má bà rep mi jẹ́.
As it is now. Kò sí problem gbà yẹn. Ṣé kí n máa gbé ẹ lọ báyìí ni àbí wàá gbé mọ́tò?
Jẹ́ gbé mọ́tò ti tèmi, ṣáà ní fún mọ́tò lẹ́sọ̀
Then I'll lead you, but I don't know, mi mo reason tí mi ò ṣe tí ń síwájú kìíní, ó yẹ ká sáré tẹ seat sẹ́yìn ni.
Kò tí tó yẹn, jẹ́ à lọ síbi tá à ń lọ.
Rántí, rántí.
Rántí.
Stop, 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 stop. Rántí.
O ní respect, stop it.
Mo burúkú lọ wọ̀n ṣá. Ó kí ló máa ń ṣe náà sáré ṣe kí ló kàn tiẹ̀ sáré tó bá tiẹ̀ kí wáyé pé etí seat gan mo lè tì sẹ́yìn tó yẹ pé akọ̀rọ̀ ṣe pé gbà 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 gbà. A sì máa ṣe nǹkan tá a máa ṣe tán. Bí ètò kan lọ long thing. But anyways, I will lead.
Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ dé.
Mr. Peter. Yes, sir. Mo fẹ́ kó sọ fún wa níbi tí a wà yìí, irú èṣù wo ló ń gbénú ẹ̀? I mean, àǹjọ̀nú wo ló dúró sáyé ẹ̀ tó fi pé tó ń tì ẹ́ kó lè máa ṣe àwọn nǹkan tí ò dáa tó ń ṣe ní ìgbésí ayé ẹ̀? Kí ni nǹkan náà tó rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ báyìí? I mean, this is big. Ìwọ o make attempt láti rape ọmọbìnrin. Why did you do that? In my own office, nínú company yìí. Oh my God.
Ẹ wo, chief.
Yes.
Níbi téèyàn sí Ọlọ́run wà ń bẹ̀ o. Èmi kọ́ ni mo make attempt láti fẹ́ rape o. Máníjà ni mo bá nígbà tí wọ́n rán mi iṣẹ́, àǹtí Yẹ́misí náà rán mi iṣẹ́. Tí mo ṣe wọlé, mo bá máníjà tó ń ran fáńdù wọn tó fẹ́.
Wọ́n tí máníjà fẹ́ ṣe kí ni? Ẹ tí máníjà fẹ́ ṣe kí ni?
Ẹ tiẹ̀ ní sùúrù, Mr. Finn. Mr. Peter, tí mo dẹ̀ wà lórí ìdúró, ẹ dẹ̀ ń parọ́ mọ́ mi. Ṣé ìkọ́ lẹ fẹ́ fi tipátipá rape mi lọ́jọ́ yẹn ni? Ṣé nítorí káṣírí má bàa tún lè ṣe sáré rush mi lọ sí hospital?
Àbí o. Ẹ wo ẹ ọ Miss Yemisi, Ọlọ́run ní bá ilé àtọ̀nà yín jẹ́. Ọlọ́run kò ní jẹ́ kí ẹlẹ́kùn tó máa daṣọ sàlàyé, Ọlọ́run jẹ́ kó rí ìsúnmọ́ yín. Can
Ìmàjọ lè ní jẹ́ kẹ́ rí ogun akúrọ́wọ́ ní tako ní o. Tí o tó bá sí lórí ìdúró ń sìn, bó ṣe máa parọ́ mọ́ nìyẹn. Tọ́lọ́rọ̀ bá sí lórí ìdúró, bó ṣe máa parọ́ pé èmi ni mo fẹ́ fi tipátipá bẹ́ẹ̀ yẹn lẹ́yìn lájọṣepọ̀.
It's okay.
Aunty Yemisi.
It's okay. I said it is okay. Peter, wo ọmọbìnrin yìí dáadáa. Kò ń ṣe ọmọdé náà. Even kó jẹ́ ọmọ 16, kò ní mọ ẹni tó rọ vandal ló ní. Àbí kí ló gbà lọ́wọ́ ẹ̀ tó fi fẹ́ parọ́ mọ́ ẹ? Ó mọ̀ pé wọ́n ló fẹ́ make attempt láti rape òun. Ìwọ ikọ̀ náà ló dẹ̀ gbóhùn lọ sí hospital. These people are not kids. They are not children. They know what they are saying. Lè rántí bí mo ṣe pick ẹ o. I picked you from the gutters. Mo fẹ́ dust ẹ up so that you can shine. Mo dẹ̀ wọ́n dẹ̀ wọ́n mi, wọ́n ní kí n dárò oore tí mo fẹ́ ṣe yìí. We picked you from the gutters. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni lẹ́lẹ̀ ẹni gọ́tà ni ẹ. Àfìgbà tí ìdá ẹ tó pèrè lẹ́rù. Ìdá ẹ ó pè ara ẹ ní ẹrú. All right, no problems. Bí mi ṣe máa handle case yẹn lélẹ̀. Fẹ́yìn, you are the manager of this company.
Sir.
Irú ìdájọ́ wo lo rò pé ó yẹ Mr. Peter yìí?
Ẹ wo, ẹ ṣeun gan ni sà. Ẹ wo, ọpọlọ yóò ní jọba sà. Ọpọlọ yóò ní dojúrú. Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ sà. Ṣe rí ẹ̀sùn kankan sìn ẹni pé ìdá ni Peter tó ń pera ẹ̀ lẹ́rú. Ìdá ẹ̀ ti pera ẹ̀ lẹ́rú báyìí o. And for that reason, sir, èmi máa advice pé ká dá dúró lẹ́nu iṣẹ́. Ẹ of course ká dá dúró àbí.
Ah, manager.
Ẹ.
Mr. Peter, for the fact that we picked you from the gutters, àròpọ̀ lè clean ẹ̀ náà. Obviously, kò sí nǹkan tá a lè ṣe sí ẹ, kò sí bá a ṣe lè ṣe ebòlò tí ò nínú ọbẹ̀. Nídìí èyí, I hire and fire. You sacked.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, chief, ẹ jọ̀ọ́. Tẹ́ bá gbaṣẹ́ lọ́wọ́ mi, kò sí nǹkan míì tí mo máa ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, chief, ẹ jọ̀ọ́.
Èwo ni chief ẹjọ wo ni ìkúnlẹ̀ wo ló ń kúnlẹ̀ sìn? O ṣe nǹkan gbogbo, you are fired.
Mr. Feyi, chairman sir, ẹ jọ̀ọ́, èmi ò bá sọ yìí pé bóyá kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ pardon Mr. Peter, ẹ fi lè fà wọ́n létí ẹ torí àtijẹ àti mu. I'm sure tí ẹ bá fi lè fà wọ́n létí, àwọn náà ò ní dánwò ẹ̀wò láṣà mọ́.
Yẹ́misí, aṣàánú ẹ̀ ó fẹ́ rape ẹnìkan, tá a bá pardon ẹ̀ ń sìn, èèyàn méjì mẹ́ta ló máa fẹ́ rape pọ̀ lẹ́kọ̀ọ́. So nídìí èyí, Mr. Peter, you're sacked.
You are you did. You are sacked. Kí ló tún kúnlẹ̀ fún?
Tí company bá jẹ́ lówó, wọ́n á san fún ẹ. Go, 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 go.
Please go.
Ó dẹ̀ sọ kí ni ẹ̀ hàn.
Mo sọ, mo ní báwọn ọmọ mi ò ṣe lọ ẹnu fún mo ṣe ẹgbẹ́ ìrántí ọjọ́ pé ìjọba pàdé ẹjọ́ kí náà ló lọ jáṣọ kó ni ẹ ìyẹn wà ní kí ni ò lè ṣe.
No, ìdá ẹ̀ ló pẹ́rẹ́ lẹ́rù. You said it. Ó sọ, you said you were skeptical about this guy.
Mo gbọ́ kíní, now see what he has done.
Ẹ máa lọ. Ẹ máa lọ. Ọ̀rọ̀ ẹ tiẹ̀ ń bí mi ni.
All right, sir. Yeah, sure. Yeah,
thank you.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́. Bó bá lò ó wà káwò. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́.
Ìlú Nàìjíríà láwa yìí o.
A ní kò mọ bọ́lá Kò wá ń bọ́lá jẹ́, kò fura, ó ń bà kọ́ rẹ̀ jẹ́.
Ọmọ gbọ́lá.
Ìdáwọ́nú ikọ̀ o, ó bá kọ́ rẹ̀ jẹ́. Mo ló fẹ́ rí dé sí ọ̀rẹ́ wa.
Ìwà àbọ̀ náà tẹ́lẹ̀ ìgbà ọlọ́dẹ bọ̀. Ọ̀gbẹ́ni kìnìún mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ó yẹ wọ́n tẹ̀ mí fóònù mọ́lẹ̀ o. Bàbá rọrùn. Hàn kọ́nìyàn gbàgbọ́ nọ́ọ̀nìyàn. Ìyá mi fi mi kó mi lọ́wọ́ jẹ́ níbi. Ẹ jáde níbẹ̀ ẹ̀gbọ́n à. Ìyá alárìyé. Ẹ̀tún mi mú ẹrù ya lọ ní. Ìbéèrè lọ ẹ̀wọ̀n ọ̀nà níre.
Ohun tó bá ń ṣe máa ń lọ́la.
Ọ̀nà ìsọ̀pọ̀ bá gbẹ kọ́ bá tún padà ọbẹ̀. Káì ọ̀nìyàn kíbo. Kọ́ bá débi àti ráńgán. Sọ̀pọ̀nà gbẹ́yẹ̀ ọ̀tá rẹ̀. Ìbá kan ìbá.
Mo kí gbogbo wa kú ìjókòó. Mo lè kí yín káàbọ̀ sí ìpàdé yìí. Ká má bàa gbára wa lásìkò. Àwọn àgbà sọ pé tí a bá dá ọjọ́, ọjọ́ á pé. Tá a bá dá oṣù, oṣù á kò. Mo ti máa ń jẹ́ lẹ́nu pé very soon I will be retiring. Àsìkò tí mò ń sọ ó ti dé báyìí. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfọwọ́sowọ́pọ̀ tí ẹ fún mi as a chairman of this company, tẹ́ jẹ́ kí gbogbo ẹ máa gún tí nǹkan kan ò tá àti ẹ̀ ní problem kankan. Ẹ wò ó, Ọlọ́run á ṣe oore ńlá fún tó yẹ pé ẹ̀yin náà fi ọwọ́ ara yín gbé nǹkan rere ṣe láyé. Àsìkò tí máa fi iléeṣẹ́ ilẹ̀ fún ẹni tí mo mọ̀ pé ó wà competent, àsìkò náà ni ó dé yìí. Ẹni tó máa take over as CEO chairman from me is competent. Ẹ̀ta àtijọ́ ń ṣiṣẹ́ tí mo mọ̀ pé ibi tí mo gbé dé, ó máa gbé láti ibẹ̀. Tested hands. Ẹ̀ta mọ̀ pé tọkàn èèyàn máa balẹ̀ tí n bá wà nílé, tọkàn máa balẹ̀ pé ah, iṣẹ́ ń lọ. Chairman tó wà ń bẹ̀ tí n fẹ́ gbé fún, ọkàn mi á balẹ̀ pé ó ń báṣẹ lọ. Ọkàn máa balẹ̀. Lénìí, today is going to be the last day for me to sit here as the chairman. Another person will take over from this hour. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa pé ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi. Inú mi á wá dùn tẹ́ bá lè fún the next person tó máa jẹ́ chairman, kẹ́ fún ní ìfọwọ́sowọ́pọ̀ tẹ́ fún mi tẹ́mi fi succeed, kẹ́ fún òun náà. I will so love it. Torí bó ẹ bá ṣe ń ṣiṣẹ́ lọ, tèmi ń gbọ́ròyìn dáadáa nílé, inú mi á máa dùn, ara mi á máa yá gágá. The new chairman, kẹ́ fún ní support because ẹni tó ń ṣiṣẹ́ takuntakun ni, ẹni táwọn tí.
Ẹ daddy.
Ah, you're welcome, my darling son. Just stand here. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu pé a tún rí Mr. Peter ní iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí. Gbogbo wa ni a mọ̀ pé mi ò bí ọmọ. Ìgbàgbọ́ wà pé mi ò bí ọmọ. Ṣẹ́rí bẹ́ẹ̀ ni o, àmọ́ bẹ́ẹ̀ dẹ̀ tún kọ́.
Alhamdulillah. Mr. Gbabiaka.
Sir.
Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run. Ẹ dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah Rabbil alamin.
Ẹ Mr. Gbabiaka. Mo ti sọ síwájú fún yín tẹ́lẹ̀. Mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé orí olówó lórí yín. Kódà orí àpèsè ní yín pẹ̀lú. Ẹ̀yin lẹ́ni tẹ́ ẹ mọ̀ bọ̀ báyìí tó jẹ́ pé ọ̀gọ̀rọ̀ èèyàn báyìí wọ́n mọ̀ wá dà tẹ̀lé yín lẹ́yìn. Ọ̀pọ̀ ọwọ́, ọ̀pọ̀ ẹnu báyìí ní ọmọ wa jẹ lábẹ́ yín. Àmọ́ gẹ́gẹ́ bí istiara tí a ṣe lórí ìrìn àjò yín, ohun tí Ọlọ́run bá mi fi ń hàn mí àṣàwàjà là ń tán fi ń hàn mí ni pé wọ́n fẹ́ kẹ́ ẹ sún kúrò lágbègbè yìí díẹ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ sún síwájú torí nǹkan kan pọ̀ o, kọ́lá yín ó lè pọ̀ sí i. Ẹ má jẹ́ rú báyìí tí yín kọ́lá àkọ́kọ́. Àná Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí àná Muhammad tó jáde ńlọlá rẹ̀ tó lékún sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí, ibi tí wọ́n fẹ́ kẹ́ ẹ lọ níbi tó jẹ́ pé ilẹ̀ àríwá báyìí ilẹ̀ lọ lè tẹ̀dó sí.
Àfà, tí bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ mí ìbáyé ilẹ̀ Arẹwà, ilẹ̀ Haúsá kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Haúsá ni. Àmọ́ nǹkan tó ṣókùnkùn sí wa àǹfààní wípé ibo gangan nílẹ̀ Haúsá, ṣé Àbújá ni àbí Kánò àbí bu pàtó gan-an lẹ́ni kọ́rẹ́ mi lọ?
Àti Kánò àti Kaduna, ilẹ̀ Haúsá méjèèjì, ibi tó bá wù ẹ lọ kó sà ti jẹ́lẹ̀ Haúsá.
Ok, ẹ ṣe àfà.
Ọ̀dà ẹja sàgbà. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima khuliqa. Alhamdulillahi sabaq. Nasrul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi al-azim.
Ah, báwo rẹ̀?
Mo wà òkè.
Ó mà mẹ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ ṣá o.
Kò ṣe nǹkan tó le.
Ok, mo ń gbọ́ ẹ.
Nípa ìrìn àjò tí àáfàá ní kí n rìn ni.
Ok, ọ̀tọ̀ ni.
Díẹ̀ gan ni mo ṣe fẹ́ rí ẹ. Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ tó bá lè ṣe fún mi.
Kò sí nǹkan tó máa tọrọ lọ́wọ́ mi tí mi ní fún ẹ, ọ̀rẹ́ la jẹ́ náà.
Ó ṣe gan. Kò sí nǹkan méjì tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ bí o bá ń ṣe nípa ọ̀rọ̀ Peter.
Kí ló ṣe Peter?
Ọlọ́run jẹ́, kò sí nǹkan kan.
Ọpẹ́ ní fọlọ́.
Ẹ ṣó mọ̀ pé àáfàá ní kí n rìnrìn àjò, mo dẹ̀ ti ṣetán àti rìnrìn àjò yẹn.
Ok, that is good.
Àti ó dẹ̀ mọ̀ pé Peter ní ìyá láyé mọ́. Nígbà tó fẹ́ tí ìyá Peter fẹ́ kúrò láyé, mo ṣèlérí fún un pé màá ṣe bàbá, màá ṣe ìyá fún un, pé ìyá kankan ò ní jẹ Peter. Ṣùgbọ́n báwo ni ìyá ò ṣe wá ní jẹ Peter báyìí? Nítorí pé mo fẹ́ rìnrìn àjò, èmi ni ìrìn àjò tí mo fẹ́ rìn, mi ò mọ anybody níbi tí mò ń lọ nílẹ̀ Haúsá. Ta ni mo ṣe mo délé Haúsá rẹ ni? Mi ìṣáà ni máa di ọmọ kiri bí àpò èlùbọ́. Torí ẹ̀ mo ṣe rò pé mi ò lè mú Peter dání. Nítorí náà mo ṣe rò sọ́tún tí mo rò sósì pé mo fẹ́ fa Peter lé ẹ lọ́wọ́. Inú mi á dùn tó bá lè bá mi tọ́jú ẹ gẹ́gẹ́ bí ọmọ ẹ. Mo mọ̀ pé nǹkan tí n bá ṣe, ìwọ ló ṣe. Nǹkan tó bá ṣe mi mo ṣe. Ni mo ṣe rò pé mo fẹ́ fa Peter lé ẹ lọ́wọ́. Mo fẹ́ kó bá mi ṣe bí bàbá, kó ṣe gẹ́gẹ́ bí ìyá fún àtòkù àtàyè ẹ, mo fẹ́ fà lé ẹ lọ́wọ́.
Àgbàbíàká, àgbàbíàká, àgbà ìṣòro bí èwe.
Pẹ̀lú
Peter ọmọ ẹ, ọmọ mi náà ni, ọmọ tèmi ọmọ ẹ náà ni. Ṣebí kó lè dáa fún ẹ náà ló ń bá lọ. Tó bá dáa fún ẹ, ò lè sọ pé ó mọ̀ mí, òun àtìgbà tá a ti ń bọ̀ rẹ̀ wá bọ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó máa tọrọ lọ́wọ́ mi tí mi ní ṣe fún ẹ. Ah, sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, forget about it. Peter, màá take care gẹ́gẹ́ bí ọmọ bíbí inú mi ni. Ṣé wàá rí àyè tó fà á lé mi lọ́wọ́ báyìí náà ni wàá dé bá láyé àti àlàáfíà. Ṣùgbọ́n má worry nípa ọ̀rọ̀ Peter yẹn, má worry. Ibi tó dẹ̀ ń lọ náà, á sàn ẹ̀ sówó, á sàn ẹ̀ sọmọ, á sàn ẹ̀ sálàáfíà.
àmì ó ṣe gan.
So má worry.
Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Àfùrọ̀ mọ̀ pọ̀ rẹ̀ ni wá. Kò yẹ kó difficult bọ̀ bí mo ṣe ń rò ni.
Agbábíàká, má worry.
Ó ṣe gan. Ilé ọ̀rẹ́ wa ò dẹ̀ ní dàrú. Ó ṣe gan.
Àmín. So o ní lè láti bẹ̀rù. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ńsìn. Bóyá bó ṣe ń lọ kí Peter kúkú máa tẹ̀lé mi lọlé. So later, màá dẹ̀ wá fi mọ́tò mi wá kó àwọn ẹrù ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Ẹ kò sí problem. Bọ̀mọ̀ iná ọ̀rọ̀ tí fẹ́ bá sọ. Ṣé wàá okay, Peter?
So bó ṣe wá jẹ́ pé èmi ni mo bí, àtúnwá ń jẹ́ kó ṣe mẹ́sẹ́ńjà nínú iléeṣẹ́ yìí, ìyẹn náà tún nídìí pàtàkì kan o.
Kémania, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tójú ẹ yóò rẹ́rìn náà?
Àbínú ọ̀rẹ́ mi. Mo ń gbọ́ ẹ.
Ké, ṣé o rí látìgbà tí mo dé láti Cairo ní daddy ti ń sọ pé kí wọ́n take over business wọn, kí wọ́n take over iléeṣẹ́ àti bí ọ̀gá. Wọ́n dẹ̀ máa ń sọ pé tí èèyàn bá fẹ́ rìnrìn àjò, èèyàn máa ń wo irú èèyàn tí èèyàn máa bá rìnrìn àjò ni. Mi ò mọ irú èèyàn tí wọ́n jẹ́. Tí n bá kàn ní kí n lọ síbẹ̀ direct bẹ́yẹn, gbogbo wọn á máa respect mi, wọ́n á máa fún mi ní respect. Mi ò ní mọ irú ìwà tó wà nínú gbogbo wọn. Mo dẹ̀ gbọ́dọ̀ mọ irú ìwà tó wà nínú gbogbo wọn so that màá mọ what each and every one of them máa wù. O ti mọ irú nǹkan yẹn, ṣó ń get me? So that màá lè wo pé ah, ta leléyìí o, ẹni tó bá jẹ́ kí n bá ṣiṣẹ́ nu wọn, màá bá ṣiṣẹ́. Ẹni tí ò bá yẹ kí n bá ṣiṣẹ́, màá lè dànù. Ah, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Sórí gbogbo nǹkan tí mò ń sọ yìí, gbogbo plant yìí, daddy mọ̀ ń pa ẹ̀ o. Bẹ́ẹ̀ ni daddy mọ̀ ń pa ẹ̀. Èmi á máa rìn bí ọmọ wèrè ládùúgbò, èèyàn á lé mi, màá kó sẹ́nu mọ́tò daddy. So daddy ló máa gbá mi. Èmi fẹ́ wọ ọbẹ̀ yẹn bí ọmọ ẹrú. So tí daddy bá gbá mi, tá bá jọ, tí daddy bá gbá mi tán gbé mi lọ sí ọmọ orúkọ yẹn, so màá lè wọnú company yẹn gẹ́gẹ́ bí ọmọ ẹrú so that wọn ò ní mọ̀.
Great plan. Great plan. Àtilẹ̀ náà mo ti mọ̀ pé ó sínwìn. Ìbájọ́ lọ secondary school ni. Dó ọpọlọ ẹ ò gbéwèé o. Àwọn ọgbọ́n pẹ́pẹ́pẹ́ orí ẹ̀ ló kún sí.
Pẹ̀lú ìwà tó máa ń hù gbà ẹ̀, mo mọ̀ pé ọ̀rọ̀ lè ṣe irúṣẹ́ ìwà àwọn ìwà ìpátá.
Ìyàwó kúkúrú wúlò lọ́jọ́ ọjọ́, ọmọ búburú lọ́jọ́ ìrètí ẹ̀. Àṣé òun wáìnì mi ni.
Ọ̀bọ̀ yìí,
Àní tíṣà máa sọ pé 4 divided by 2, kí ló máa sọ gbà ẹ́?
Is equal to 51.
Olórí ṣe oníkúrè. Kò sí wàhálà, ó ti lọ bẹ́ẹ̀. Ẹ̀ bọ̀, má bínú, báwo wá ni àwa ṣe fẹ́ rí géètì wa? Ó ti yẹ, ìgboro lèmi ti ń jẹun, ìgboro mò ń gbé, irú nǹkan tẹ́ ẹ mú wá làwa náà ń jẹun títì.
Ìwọ náà mọ̀ pé mi lè sọ pé kò sí wẹ̀ lásán náà. Mi ò ní kó ṣiṣẹ́ lásán, máa fún ẹ́ ń pàṣẹ tiẹ̀. Okay, let's do it this way. Nǹkan tí màá fún ẹ ní.
Súnmọ́ bí díẹ̀ sùn. Kò bá dì o.
Àbí kí n mú glasses wá ni?
Ẹ̀yin mo wà òkè báyìí, mi ti rí mi wà òkè.
Ó láìkẹ̀. Ó yá.
Alpha Smalley.
Kí ni mo tún fẹ́ sọ? Bágbà bá ti ń dún kọ́mọdé ó ṣe mẹ́lò ni. Ibi tẹ́ bá ti ń bó ramúramù, kí lèmi fẹ́ wù?
Ọmọdé tí ẹ lè sọ̀rọ̀ náà. Ọmọdé tó bá fẹ́ sinmi, ó náà lè voice out lójú
Àmì àdé ló yà sẹ́.
Kò sí wàhálà. Ó ti lọ bẹ́ẹ̀, ó ti lọ, ó ti lọ, ó yẹ bá ọ̀dà nǹkan kan tẹ̀ ọkọ̀ gbé nǹkan wá síbi náà, ibi dọ̀ọ̀gàn. Ó bàbá.
Ṣé wàá rí ibi tí a bá ọ̀rọ̀ dé yìí? Now please, our new CEO and chairman of Amugold Company is Peter here.
Ọmọdé méjì tó ń ṣeré wéré wéré.
You're welcome, Mr. Chairman. Please sit down.
Wọ́n ṣeré wéré wéré.
Sit down. Excuse me.
Lọ́jọ́ òun wọ́n pàdé àgbààgbà méjì lóríta.
Don't go.
Ṣé rí àwọn àgbààgbà wọ́n fún wọn láṣọ.
Sit down. Sit down, sit down. So, gentlemen and ladies, this is our new chairman.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, pàápàá jùlọ former aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí tó jẹ́ dádì mi, fún àǹfààní tí wọ́n fún mi láti jẹ́ kí n mọ irú èèyàn tí ẹnì kọ̀ọ̀kan nínú gbogbo wa jẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀, báwo ni màá ṣe mọ irú ìwà tí gbogbo yín ń wù, ìwà olè, jàgùdà? Dádì mi mú ẹ gẹ́gẹ́ bí ọmọ, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe wọ́n fi kalẹ̀ fún ẹ. Dádì mi ò mọ̀ pé ìwọ gangan gangan ni àìdáa tó ń gbénú aráyé, ìwà burúkú wà nú ẹ. Mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Jọ̀ọ́, fìyàn àbí kí náà ti ń pè ẹ́? Jọ̀ọ́, nínú èmi àti ẹ̀, ta ni ìdá? Dá mi lóhùn. Ta ni ìdá nínú èmi àti ẹ? Ò ní lè sọ̀rọ̀. Jẹ́ kí n wá sọ sítórì ìdá fún ẹ. Ọba kan wà, ó ní ẹrú kan. Ṣúrí ọba yìí, ó láìkí ẹrú náà púpọ̀. Ọba yìí wá ní àwọn òde kan lọ́jọ́ kan tó fẹ́ lọ, ó dẹ̀ fẹ́ mú ìdá dání. Ọba kó aṣọ gidi, irú aṣọ tí ọba wọ̀, ó kó sí ìdá lọ́rùn. Irú bàtà ọba, ó kó sí ìdá lẹ́sẹ̀. Ìdá náà dírẹ́sì bí èèyàn gidi. Òun àti kábíyèsí wọ́n jọ lọ síbi òde. Ìgbà tí wọ́n dòde, oúnjẹ tí wọ́n bá gbé fọ́ba náà ń gbé fún ìdá. Ọtí tán bá fún ọba ni wọ́n máa fún ìdá. Ǹjẹ́ o mọ̀ nǹkan tí ìdá ṣe? Pẹ̀lú ìwà ẹrú tó jẹ́ láti fẹ́ fi ìwà ẹrú ẹ̀ hàn, oúnjẹ tí wọ́n ń gbé fún ìdá, ó bá gbé, ó dìta. Lẹ́yìn ìgbà tó jẹ oúnjẹ tán, ó wá lọ síbi dustbin tí wọ́n kó àwọn ewé mọ́ínmọ́ín, èpo iṣu. Ìdá bá bẹ̀rẹ̀ sí ní máa jẹ ewé mọ́ínmọ́ín, ó bẹ̀rẹ̀ sí ní máa tẹ́ jẹ. Láwọn èèyàn bá wò pé ah, ọ̀rẹ́ ọba ni. Wọ́n wá bá kábíyèsí pé kábíyèsí, ọ̀rẹ́ yín ló máa wà ń ta ẹni tó ti ń tẹ èpo iṣu jẹ. Ọba rẹ́rìn, ó wá lọ síbẹ̀, ó wá ní ìdá, sórí pé ìwọ gangan ló máa pera ẹlẹ́rú, ó dẹ̀ ti pera ẹlẹ́rú ń sìn. Ìdá ẹ̀ sọ̀rẹ́ mi, ẹrú ni. So gẹ́gẹ́ bí dáàdì mi ṣe mú ẹ, sórí pé ìdá ẹ̀ ó ti pera ẹlẹ́rú fún èmi àti dáàdì mi báyìí. Àǹtí Yẹ́misí, ẹ kú àfọkànṣe iléeṣẹ́ yìí, ẹ kú iṣẹ́ takuntakun. But kí ló dé tẹ́ ẹ parọ́ mọ́ mi pé èmi mo fẹ́ rí ìpín lọ́jọ́ yìí?
Actually, my chairman, kò ń ṣe pé ìfẹ́ inú mi ni láti parọ́ mọ́ yín. Manager náà ló wà nídìí gbogbo ẹ̀.
Àwọn ni wọ́n ń fikú dẹ́rù bà mí tó ń sọ wípé tí n bá sọ òótọ́ ọ̀rọ̀ tí mi ò bá cooperate pẹ̀lú àwọn, àwọn máa pa mí.
Èmi náà mọ̀, tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kí mólú. Ó ti fikú dẹ́rù bẹ̀mí náà lọ́jọ́ tí mo ká òun àti Blessing níbi tí wọ́n ti fẹ́ máa bára wọn lájọṣepọ̀ nínú ọ́fíìsì. Rántí?
Sá, ọ̀ bí mi ṣe kọ́kọ́ o, èmi àti mọ́níjà ṣe kọ́kọ́, wọ́n bá mi sùn.
Gbogbo ìwà tí ọ̀nà wù ni mo rí, but kò sí àyè fún yẹn sìn. Àǹtí Yẹ́misí, but mo rí lẹ́tà tẹ kọ pé ẹ fi iṣẹ́ wa sílẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Actually kò ń ṣe pé ó wù mí láti fi iṣẹ́ sílẹ̀. Nítorí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní company yìí ni mo ṣe fẹ́ fi iléeṣẹ́ sílẹ̀. Àti pé mo ti ń gbọ́ pé chairman máa retire anytime soon. Èmi dẹ̀ ti nígbàgbọ́ pé tó bá máa retire, pé manager òun náà máa fẹ́ hand over lé lọ́wọ́ nítorí closeness tó wà láàárín wọn. Manager tẹ̀dẹ̀ ń wò yìí, ẹ wo iṣẹ́ ibi tó wà ní ọwọ́ wọn, òun ló ń lọ lọ́ọ̀kan ẹ̀. Èmi ò dẹ̀ lè ṣiṣẹ́ lábẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe decide láti tètè fi iṣẹ́ yìí sílẹ̀ kó tó di wípé wọ́n hand over lé wọn lọ́wọ́ kí n dẹ̀ máa bá tèmi lọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó wà ní mánéjà tó wúrúwà burúkú báyẹn, tí wọ́n bá gbàkóso iléeṣẹ́ lé lọ́wọ́ ńkọ́, ẹ mọ̀ pé ìwà tó burú jù báyẹn lọ ló máa wù. Pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ dádì mi àti àṣẹ tí wọ́n gbé lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí olùdarí àti apàṣẹ iléeṣẹ́ yìí, láti òní yìí lọ, ẹ̀yin ni mánéjà wa tuntun.
What? Èmi? Thank you very much, sir. Thank you, sir. Thank you, sir.
Fíyìn, pàtẹ́wọ̀ àbófẹ́ bónílé yọ ni.
Congratulations.
Tí n bá ní kí n wo gbogbo ìwà tó wù, màá fà ẹ́ lọ́lọ́pàá lọ́wọ́. Àmọ́ mi ò ní fà ẹ́ lọ́lọ́pàá lọ́wọ́, màá fi ẹ́ lẹ̀ kó máa lọ. Mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. But as from today, àtiwọ́ àti Blessing, ẹ lè bá wa ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí mọ́.
Mr. Chairman, sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wò, ẹ ṣàánú mi, ẹ wò, ṣe rí iṣẹ́ tí mo nílò ni mo fi ń bọ́ ẹbí àtàrà àti ojúlùmọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, tẹ́ bá ti gba iṣẹ́ lọ́nu kò sí nǹkan tí mo fẹ́ jẹ mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ chairman, ebi ọba tó padà kò bá mi báyìí, èmi ò sí bẹ́ẹ̀, èmi ò pààyàn.
Fíyìn, ẹ dìde, ẹ dìde, ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Blessing, ó yá, ó yá. Wọ́n ò gbọ́ mi. Ẹ bọ́ síta. Àǹtí Yẹ́misí, congratulations.
My chairman, sir. Thank you very much, sir.
Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ẹnà wọn ń paṣọ ọ̀rọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tẹ iléeṣẹ́ yìí síwájú.
Babe. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Èkìtì.
Ó jọ èèyàn tí mo ti rí rí. Ṣé ìwọ ti rí mi rí?
Àti máa jẹ́ ìyá ẹ̀ tó lè fà mí ní fàkúfà.
Kọjá láì tí ìgbà pàmìtẹ̀ lọ́wọ́ mi.
Wọ́n bí ẹja.
Ìwọ la rí wẹ́rẹ́ láì gba visa yìí láti bí ọ̀sẹ̀ kan tó ti kúrò nínú ilé.
Are you crazy? Are you mad? Is something wrong with you?
Má bí ẹja tí wọ́n máa padà dé ilé kí n báyìí.
Tètè jẹ́ kó wọ́n wá sọ fún un.
What? Ó ṣe kí ni?
Mọ́mí ẹ wò mí lè máa jà torí ọkùnrin kan.
Ẹ máa gbọ́ wẹ̀ ó jà torí ọkùnrin. Wàláhì èèyàn lè bá mi fọkọ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọlọ́run bá gbọ́.
Irú ẹ̀
Ìyá fẹ́ tó ẹ.
Ṣé wo mọ̀ pé ṣé òkè ṣé gbogbo oyún tóbìnrin bá ní ló fi ń bímọ ni?
Àtẹnu mo máa rò pé onílàkàyè, mo rò pé onílàkàyè rárá. Ọ̀rọ̀ gidi wo lélẹ́yìí fẹ́ sọ jáde lẹ́nu?
Kò ní jẹ́ yín ni.
Ẹ já wèrè ni bàbá.
Yálà yẹ ẹ̀yà wèrè olùsí ọmọ wèrè. Ẹ má lọ, ẹ má lọ.
Máa try láti pretend. Kí ni nǹkan tó ń ṣe lémi, kí ló fẹ́?
If you cannot handle the consequences of your action, so how is that my problem?
Èwo ó ti ṣe mí bíi pé kí n commit suicide mi lè parọ́ fún mi.
Ṣé Mọ̀ yìí kó máa doyún nígbà tó ń lọ jẹ ni.
Wọ́n ní ẹjọ́ ọmọ Yorùbá bí ewúrẹ́ kó sọ pé ọmọ àlè ni mí.
Ẹ ìyá Ẹ má sọ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. láyé ewúrẹ́. Ìgò lójú ọmọ ọ̀daràn, báyìí lójú ọmọ jáwójáwó.
Èmi nìyẹn.
Tó bá rò pé yóò ráyè mi lẹ́yìn, ikú ni òkò ṣàrùn. Èmi máa gbé ògùn lákàáyé ọ̀sùn malẹ̀ wá sínú ilé yìí tí wàá fi búra pé ńjọ́ tí o bá gorí obìnrin míì kí nǹkan ẹ̀ kó dorí kodò báyìí kò dẹ̀ ní gbérí mọ́ láyé. Ẹ ò gbọ́dọ̀ lọ.
We make men happy. Even if they are not happy, we make them feel good.
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹkù gbogbo ọmọ tí wọ́n bá jí wájú láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré, ìwọ fúnra rẹ̀ yí epo. Oko orí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ kí o lè lọ́ọ́ máa ṣe mí o.
Ha! Máa ṣe ọmọ mi. Wèrè ọmọ yẹn o. Ha! Ó ṣe yeye.
Ọ pé wo, mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn, mo fún ẹ ní give away mi nígbà wọn kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wo bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkó parẹ́.
Mo sì wá ń dá mi láàmú. Bí mo wí fún ọ, ìwọ ló gbọ́. Gbébi tó ń gbé o, kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti láṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn adìẹ pa àlátọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ rìn mọ́ òkun.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gàràgà.
Ẹ tí n bá ti rí nǹkan tí ń bàjẹ́ ni nǹkan tiẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ah, ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here, the money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun ni pé kò bínú, kò fara ya, kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, tẹ bá ti sọ̀rọ̀ ẹ bá ti ẹ pa kò, tẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọ ní máa jáde ajé.
Ó fẹ́ báyàwó ilé sùn, ó ti change, kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé, kí ló dé gangan? Mo ní máa ṣe òsín bíbá yìí.
Ibo ló wà?
Ó jọ ti lọ́kọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bí ẹ.
Máa ra gbà fún ẹ.
Generation ẹ máa parẹ́ ni.
Ìrandíran ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò ni.
Ah, ó máa rà rírà.
Wàá gbé ẹgbin lọ ní ìṣe mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi fúnra mi ni máa I'm telling you.
Kò ní dá bàbá ẹ.
Olùgbàre àjàgbá
ayé máa gbọ̀rọ̀ nílò.
Ṣó ṣeé ṣe kọ́ fìyàn ṣùgbọ́n owó kẹ́ni ẹ dẹ̀ ṣì wà láyé.
Bàṣírá, má jẹ́ nǹkan. Má jẹ́ nfi gbá kan bọ̀ kan ló fún ọ. Ọmọkùnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n ti lù wájú rẹ̀.
Àdìsá ọmọ àlùbáríkà wàá sọ iye owó jẹ́ fún kọ́sọ́mà jáde.
Owó sẹ́yìn jẹ́ 50,000. Ṣé káàṣì ni àbí transfer?
Dá sí mi, dá sí mi.
Àdìsá, kọ́sítọ́mà mi ti ń bẹ lẹ́yìn mi, mo ti parí iṣẹ́ rẹ̀, mo fẹ́ kó bá ń bí rẹ̀.
Ẹ ọ̀gá, kí ló dé lè sọ iye ọjà fún wọn fúnra yín?
Mo fẹ́ jàǹbá ní rẹ̀ ni.
Ẹ wo bí ọmọ ìyá sọ iye owó fún yín.
Owó sẹ́yìn jẹ́ àpò 2.5.
Ẹni sọ̀rọ̀ sọ ma iye àpò.
Wọ́n wá sọ tí mọ̀ ní.
Èló làpò 2.5?
₦500.
Àdìsá, sórí ẹ pẹ́ ṣá. Àdìsá! Mo rò pórí ẹ̀ burú ṣá. Ṣé mo ní kó kí mi káàbọ̀ ni? Ṣé kò ṣe pọ́ọ̀tì mi ló gbé síwájú tó ń wọ gbogbo ẹran náà bẹ̀mí jẹ báyìí? Mo rò pọ̀ já wèrè.
Kí ni? Tó ní síbẹ̀ mí ni àbí mo ní ìfún olówó ọbẹ̀ mi.
Gbogbo ìgbà tí bá ti sọ̀rọ̀ nípa nǹkan báyìí, a máa ní ẹ ìfẹ́ ni o. Ọdẹ gbọ́ kankan.
Ọ̀gá wa mọ́tò, Àdìsá jókòó sí owners corner, kàyéfì ńlá rèé o.
Ó ti jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ kan lásán ló ní sí mi.
Iṣẹ́ ìtàn bíi ti báwo? Ìwọ náà ṣáà mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, ìwọ náà ló kù mọ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò fẹ́ yé mi mọ́. Ṣé bọ́mọ ọ̀rẹ́ yín lẹ pé tó bá jẹ́ pé ọmọ yín ni Àdìsá, Á bẹ́tà kẹ́ tètè jẹ́wọ́ fún mi sí o.
Mo lóògùn, mo sì ní má bàtẹ̀ mi jẹ́. Lẹ́yìn jáde sàpàtà mi, wọ́n apá pàwẹ̀rẹ̀ dára. Tójú òun tiẹ̀ ni.
Ta ló dójú ti yàrá ìyá ẹ̀?
Mo ní kí n sọ fún yín pé a ti parí iṣẹ́ yín ni. Gbogbo ẹ̀ pọ̀ mọ́wọ́ part àti gbogbo nǹkan tá a rà sí, ó jẹ́ 170,000. Account number mi mọ̀ pé.
Account number ló mọ̀ fún kọ́sọ́mà.
Account number tó tọ́ sówó tá a fẹ́ gbà, ọmọ sẹ́ndì sí wọn.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Àdìsá o! Àdìsá o! Bí n bá pè ọ́ níbí, dandan ni kó dá mi lóhùn. Àdìsá o!
Ọ̀yọ́jú. Sẹ́ńtà ń gbẹ̀dẹ̀ ní sẹ́ńtà bí ló sì lè jáde. Ṣé mo lè bẹ́ ibẹ̀? Ó lè ṣeé ṣe kọ́ lọ bá níbi agbárí àbí lọ́rùn.
Ayélujára bọ́ ọ bá bẹ́ láì yọjú yóò lápá lára rẹ̀.
Àdìsá mi, bóun ló ṣe rìn? Ẹ̀sùn sẹ́yìn jáde.
Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Ọ̀rọ̀ lọ́mọ ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Bó bá lò ó ẹnà wọn ń paṣọ ọ̀rọ̀ wà káwò. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Àmú ẹ̀ wá sílé ọlá, a ní kò mọ bọ́lá ṣe rí, kò wá ń bọ́lá jẹ́, kò fúnra, ó ń bà kọ́ rẹ̀ jẹ́. Ìdáwọ́nú ikọ̀ o, ó bà kọ́ rẹ̀ jẹ́. Mo ló fẹ́ rí dé sí ọ̀rẹ́ wa. Ọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ lọ́mọ elétí ẹnu ọlọ́rọ̀ ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́. Wọ́n lè gbọ́. Ẹnu wọn ń faṣọ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́. Àṣegbé òsì òṣó ti gbọ́. Ohun tó o bá gbìn ló máa ká. Pèlè gbà ló bọ́sà kó máa retí ẹ̀fọ́ o. Kò jọra wọn. Ọ̀rọ̀ ti dé o. A ó jẹ́ kẹ́.